Ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Oh, Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Ìṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Ìṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora o. Ìṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Kìkì ògo, kìkì ògo, kìkì ògo, kìkì ògo. Kìkì ògo, kìkì ògo, kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora o. Ìṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù mo dúpẹ́ o, mo mọ rírì rẹ láyé mi. Jésù mo yìn ọ́ o, mo mọ oore rẹ láyé mi. Jésù mo gbé ọ ga o fún títóbi rẹ láyé mi. Jésù mo yìn ọ́ o fàánú ńlá tó fi gbà mí o. Jésù mo gbé ọ ga, ìwọ tó sọ mí dọmọ Ọlọ́run. Jésù mo júbà rẹ, mo ṣe ọ́ lọ́ba àwọn ọba. Jésù mo kí ọ kí ọ fún àtìlẹ́yìn rẹ ojoojúmọ́. Jésù mo kan sáárá sí ọ fún ògo rẹ nínú ayé mi. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Torí pé Ní má ṣe regún. Ìwọ tó ń kọ̀ tó ti kà lẹ́yìn. Ìwọ tó ń bá ní múlẹ̀ tí kì í dání rárá o. Jésù, mo kí ọ kí ọ, ọba láyọ̀, gbọ́pẹ́ gbàyìn mi. Jésù, ó ṣé o, ọba láyọ̀, ó ṣé. Jésù, ó ṣé o, ọba láyọ̀, ó ṣé. Jésù, mo gbé ọ ga, ẹlẹ́rù nìyìn, ó ṣé. Jésù, mo fògo fún ọ fún títóbi rẹ láyé mi. Jésù, mo yìn ọ́ lógo fún ìràpadà rẹ láyé mi. Jésù, mo yìn ọ́ lógo, ìwọ tó sọ mí dòmìnira. Jésù, mo gbé ọ ga, ìwọ tó sọ mí dàjogún Ọlọ́run. Jésù, ó mà ṣe o fún ìyanu rẹ láyé mi. Jésù, ó ṣé o, ìwọ tó sọ mí dà lágbára. Ìwọ la fúnni tí kìí ṣìrègùn rárá o. Ìwọ ló kọ̀ tí kìí tìkà lẹ́yìn. Ìwọ ló ń bá ní múlẹ̀ tí kìí dání o. Jésù, mo gbé ọ ga, mo gbọ́pẹ́ gbàyìn mi. Ó ṣé Jésù, ó ṣé Bàbá o. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ó ṣé aláyọ̀ mi o, mo yìn ọ́ lógo. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ìwọ tó tì mí lẹ́yìn o nígbà gbogbo. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ìwọ ló mú mi rí àánú gbà lójoojúmọ́. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Àánú rẹ ló ń gbé mi ró o, agbára mi mà kọ́. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ọlá rẹ lèmi jẹ́ o, ìbá ṣe bẹ́ẹ̀ kí ni ìbá mọ̀ wí o. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Fún oore ọ̀fẹ́ ńlá o, tèmi rí gbà nígbà gbogbo. Olúwa, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Èmi ìbá ti dẹni àná o, agbára rẹ ló gbé mi ró o. Ọlọ́run o, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Èmi mọ̀rẹ́ rẹ o, ni mo ṣe yìn ọ́ lógo. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ó ṣé o, ayérayé, gbọpẹ́ gbàyìn mi o. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ó ṣé o, Ọlọ́run òtítọ́, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ọba aládé àlàáfíà, èmi júbà rẹ o. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ìwọ ọba àwọn ọba, ọba gbogbo àgbáyé, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Agbẹjọ́rò mi, olùgbèjà mi o, ó ṣé Jésù, ó ṣé Bàbá.
O ṣé ayérayé o, Ọlọ́run òtítọ́, o ṣé Jésù, o ṣé Bàbá. Kí ni bá fi sórí rẹ? Kò sí bí kí n sá ti mọ yọ̀ kí n mọ dúpẹ́ nígbà gbogbo. Olúwa o, o ṣé Jésù, o ṣé Bàbá. Mo yìn ọ́ o, Ọlọ́run ayérayé, o ṣé Jésù, o ṣé Bàbá. Mo gbé ọ ga o, èmi ni mo ṣe bẹ̀rù o, Bàbá àgbà o, o ṣé Jésù, o ṣé Bàbá. Títí lọ́pẹ́ mi o, lọ́dọ̀ rẹ Ọlọ́run, o ṣé Jésù, o ṣé Bàbá. Ní gbogbo ọ̀nà o, ìwọ lèmi yóò máa yìn, ológo jùlọ, o ṣé Jésù, o ṣé Bàbá. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n kò tó láti júbà rẹ o, Olúwa o ṣé Jésù, o ṣé Bàbá. Ìyìn ògo ọlá ọpẹ́ ni mo mú wá fún ọ, Olúọ̀run òtítọ́ o, o ṣé Jésù, o ṣé Bàbá. O ṣé o, o ṣé o, o ṣé Olúwa, o ṣé Jésù, o ṣé Bàbá. Ìyìn ni fún ọ o, ọba gbogbo àgbáyé, o ṣé Jésù, o ṣé Bàbá. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Jésù ló ṣẹ́rù mi dayọ̀, ó mú bànújẹ́ tán. Orin ní létí ẹlẹ́ṣẹ̀, ìyè àti ìlera èmi o, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ tó mú mi sùn, tó tún mú mi jí ní àtàlàáfíà. Ìwọ tó tún fún mi láǹfààní láti lè wà níwájú rẹ, láti gbọ́ ọ̀rọ̀ rẹ, láti gba èrè ọ̀tun, láti gba agbára ọ̀tun, láti ní ìtẹ̀síwájú rere ọ̀tun látọ̀dọ̀ rẹ wá. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi àti agbára rẹ lórí ayé mi, èyí fún títóbi àti agbára iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìyanu rẹ nínú ayé mi nígbà gbogbo. Ìwọ tó bómi sùn ní ayọ̀ àti àlàáfíà tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Ó dáàbò rẹ̀ bò mí, ó sọ̀rọ̀ mi bí orun ọmọdé, ó sì tún bùkún mi lójú oorun mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti fìdí rẹ̀ múlẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó tún mú mi jí ní àti àlàáfíà tí gbogbo agbára tí ó fi jẹ́ Ọlọ́run ni. Mo dá gbogbo ògo padà sí, mo sọ wípé o ṣé o fún ìṣẹ́gun ńlá yìí tí ìwọ fún mi ní gbogbo ọ̀nà. Olúwa, àní fún àǹfààní àti oore tó tún fún mi láti lè wà níwájú rẹ, àní láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, àní láti lè yin orúkọ ológo, láti lè gbé orúkọ rẹ ga, àní láti lè gba ire tuntun ayọ̀ mìíràn lọ́dọ̀ rẹ, láti lè gba ìtẹ̀síwájú àtagbára okun ìmísí mìíràn lọ́dọ̀ rẹ, àní láti mọ gbòòrò nínú ọlá àti títóbi rẹ nígbà gbogbo ju àtẹ̀wá lọ. Ọlọ́run ọmọ ṣe, Ọlọ́run bàbá ìmọ̀, mo gbé orúkọ rẹ ga, mo fi àtọ́gbẹ́ forúkọ rẹ, àní fún gbogbo ọjọ́ rẹ, àní tí wọ́n tún bùkún fún mi nínú rẹ, àní fún gbogbo ìrìn àjò ayé gbogbo tí wọ́n tún mọ bùkún mi nínú ọjọ́ àtẹ̀wá lọ, fún ògo ayé mi tí wọ́n tún bùkún tó mọ búyọ̀ àtẹ̀wá lọ. O ṣé àjúwe lọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn títí ayé lèmi ọmọ ìyàn títí mo gbórúkọ rẹ ga. Ògo, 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 ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Mẹ́ta lọ́kan, gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Númérì orí 6, a kà ẹsẹ̀ 22 dé 37. Númérì orí 6, ẹsẹ̀ 22 dé 27. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún Árónì àti fún àwọn ọmọ rẹ̀ pé, báyìí ni ẹ̀yin ó mọ súre fún àwọn ọmọ Ísírẹ́lì. Parẹ́ níwọ̀n ìgbà tí ó bá jẹ́ pé ènìyàn gangan fúnra rẹ̀ kò bá ti kúrò lójú ọ̀nà títí Ọlọ́run, nítorí pé kíni? Ọlọ́run fẹ́ràn gbogbo ènìyàn, kò sí ẹni tí ó fẹ́ràn, ṣùgbọ́n ìwà búburú tí ń bẹ lọ́wọ́ ènìyàn ni Ọlọ́run kò ṣe kíni, kò nínú dídùn sí. Ẹ gbọ́ ohun tí ó wí. À ń sọ nípa àánú. Ọlọ́run kọ sí Mósè, ó bá Mósè sọ̀rọ̀ pé kó sọ fún Árónì pé báyìí ni yóò mọ súre fún àwọn ènìyàn rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ìyẹn àwọn ará Ísírẹ́lì. Kí Olúwa kí ó bùsí fún ọ, kí ó sì pa ọ́ mọ́. Kí Olúwa kí ó mú ojú rẹ̀ mọ́lẹ̀ sí ọ lára, kí ó sì ṣàánú fún ọ. Ibi báyìí kì í ṣe ènìyàn, ṣùgbọ́n Ọlọ́run gangan ló sọ̀rọ̀, ó fìdí rẹ̀ múlẹ̀ wípé òun Ọlọ́run alààyè ni yóò mọ ṣàánú fún àwọn ènìyàn rẹ̀. So fún ìdí èyí, àwọn ènìyàn láti mọ tẹnumọ́ pé kí Olúwa kó ṣàánú fún ọ. Ìwọ náà o ní láti yanu rẹ láti béèrè, Olúwa ṣàánú fún mi, nítorí pé ọ̀rọ̀ rẹ ni wípé ire yìí ni kẹ́ àmọ́ so fún àwọn àyànfẹ́ rẹ. Àyànfẹ́ rẹ lèmi ṣe, ènìyàn rẹ lèmi ṣe, ọmọ rẹ mo ṣe, Olúwa ṣàánú fún mi. Kì í ṣe pé ọkọ̀ wá dúró lórí àánú nìkan. Ó ní kó bùsì fún ọ, kí Olúwa kí ó sì pa ọ́ mọ́, kí ó sì mú kí ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí ọ lára, kí Olúwa kí ó máa bójú wò ọ́, kí ó sì fún ọ ní àlàáfíà. Nínú àánú Ọlọ́run alààyè ènìyàn tí ń rí gbogbo eléyìí gbà lọ́dọ̀ Ọlọ́run. Nínú àánú Kristi Jésù Kristi, nínú àánú Kristi Jésù nìyẹn tí ń rí gbogbo èyí wọ̀nyí gbà lọ́dọ̀ Ọlọ́run. Abálájọ tọ́lọ́run fi wo sùsùn tó fi fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sílẹ̀ fún ìrúbọ àti ètùtù ìgbàlà aráyé, èyí tí mo jẹ́ kan nínú rẹ̀, tí ìwọ náà jẹ́ kan nínú rẹ̀. Nígbà tó wá rí báyìí, kí ni tó kù mí kù láti ṣe, àbí ìgbésẹ̀ wo ló kù mí kù láti gbé? Ìwọ náà, kí ni tó kù ìwọ náà kù láti ṣe, àbí ìgbésẹ̀ wo ló kù ọ́ kù láti gbé? Òun náà ni wípé kí ni? Fi gbogbo ọkàn àti gbogbo àyà rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Òmíì tó dàbí rẹ̀, fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Bákan náà ni èmi náà, kí n fi gbogbo ọkàn mi, gbogbo àyà mi fẹ́ Olúwa Ọlọ́run mi. Èyí tó dàbí rẹ̀, kí n fẹ́ ọmọ ẹnìkejì mi gẹ́gẹ́ bí ara mi. Ta lẹni tó fi gbogbo ọkàn, gbogbo àyà rẹ̀ fẹ́ Olúwa Ọlọ́run alààyè, tó sì fẹ́ ọmọ ẹnìkejì rẹ̀ gẹ́gẹ́ bí ara rẹ̀? Òun náà lẹni tó ṣe kíni? Tó ń gbé nínú òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run. Nípa gbígbé nínú òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run, nínú rẹ̀ ló ti lè jẹ́ ẹni tó ṣe kíni, tí ó máa ké pe Olúwa, Olúwa ṣàánú fún mi. Ọlọ́run ṣe kíni? Yóò ṣàánú fún ọ. Nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ni wípé kí àwọn ìránṣẹ́ rẹ̀, àwọn tó ti yàn gẹ́gẹ́ bí aṣojú rẹ̀, àlùfáà rẹ̀, báyìí ni kí wọ́n mọ súre fáwọn ènìyàn.
Kí Olúwa kí ó sì ṣàánú fún ọ. Kí Olúwa kí ó ṣàánú fún ọ. Ìtọ́ túmọ̀ sí pé òun wà láti mọ ṣàánú fún àwọn àyànfẹ́. Lónìí, àwọn Árónì àtàwọn ọmọ rẹ̀ yẹn, wọn ò sì nítòsí wa, ṣùgbọ́n Ọlọ́run ti ṣiṣẹ́ rẹ̀ ní àṣeparí nípa ikú àti ìtàjẹ̀ rẹ̀ sílẹ̀ Jésù Kristi àti gòkè lé ọ̀run. Èyí tí Jésù sọ pé òun rán olùtùnú kan wá tí ń ṣe ẹ̀mí mímọ́, èyí tó fún èmi àti ẹ láǹfààní láti lè mọ fi ẹnu ara wa ké pe pé Ọlọ́run àánú ṣàánú fún mi, Jésù Kristi ọmọ Dáfídì ṣàánú fún mi. Ṣùgbọ́n kó tó di pé ó lè ké pé, ìjẹ́ ìwọ gangan fúnra ara rẹ ó ń ṣàánú ara rẹ ná? Láì ṣàánú ara rẹ, wo asán ni gbogbo ariwo rẹ, igbe rẹ, ẹ̀bẹ̀ rẹ àti àdúrà rẹ láti mọ ké pe Ọlọ́run wípé Ọlọ́run ṣàánú fún mi, Jésù Kristi ọmọ Dáfídì ṣàánú fún mi. Yẹn pé báwo ló ṣe ìwọ gẹ́gẹ́ sí kọ́kọ́ ṣàánú ara rẹ náà kó tó lè mọ béèrè fún àánú Ọlọ́run? Òun ni wípé kí ni ìbẹ̀rù Ọlọ́run ǹjẹ́ ó gbilẹ̀ nínú ọkàn rẹ? Tí ìbẹ̀rù Ọlọ́run bá gbilẹ̀ nínú ọkàn rẹ, kí ni èrò rẹ sí ara rẹ, sí àwọn mìíràn? Ǹjẹ́ èrò rere ni? Tí ó bá ti jẹ́ èrò rere, gbọ́, mọ́wùlẹ̀ dára rẹ láàmú, ìwọ gángan fúnra rẹ ò ṣàánú ara rẹ, ò ní láti mọ ké pe wípé Ọlọ́run ṣàánú fún mi, Jésù Kristi ọmọ Dáfídì ṣàánú fún mi, nítorí pé o lè rí gbà. Ó sì ṣe pàtàkì fún ọ láti rí àánú àti ojú rere Ọlọ́run alààyè àti ti Jésù Kristi, nítorí pé nínú rẹ̀ lolúwa ó ti mọ bùsí fún ọ, nínú rẹ̀ ni Olúwa yóò ti mọ pa ọ́ mọ́, nínú rẹ̀ ló ti mọ ni Olúwa ti mọ jẹ́ ojú ló ti mọ jẹ́ ìmọ́lẹ̀ fún ọ, lójú ló ti mọ́lẹ̀ sí ọ lára, nínú rẹ̀ ni Olúwa ó ti mọ bójú wò ọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, nínú rẹ̀ ni Olúwa ó ti mọ fún ọ ní àlàáfíà, yẹn pé ó ti mọ rí àlàáfíà Ọlọ́run gbà nígbà gbogbo, nínú rẹ̀ ló ti mọ rí ìbùsí Ọlọ́run, yẹn pé Ọlọ́run ó mọ bùsí fún ọ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, nínú gbogbo tó bá ṣe, ọ wà jẹni tó mọ̀ ṣe. Wo bó ṣe ṣe pàtàkì tó láti rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Wo bó ṣe ṣe iyebíye tó láti rí àánú gbà lọ́dọ̀ Jésù Kristi. Àánú Ọlọ́run àti Jésù Kristi nínú ayé ènìyàn ó kópa tí ó pọ̀ gidi gan. So fún ìdí èyí, èèmọ̀ kí ni àwọn nǹkan tó wà lọ́wọ́ rẹ tí ò fògo fún Ọlọ́run, tí ò dáa, tètè wá bó ló ṣe rù wọ́n dànù. Èèmọ̀ kí ni àwọn ìgbé ayé tó ń gbé èyí tí kò jẹ́ ti èyí tó wu Ọlọ́run, wá bó ló ṣe mú gbogbo wọn, bó ṣe pa wọ́n tì. Èèmọ̀ kí ni àwọn nǹkan mìíràn èyí tó ní, èyí tó mú ọ kí àyà rẹ kó ká sókè láti mọ sọ pé kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ, wo wá bó ló ṣe ṣàtúnṣe ọ̀nà rẹ níwájú Ọlọ́run kí o lè bá mọ rí àánú gbà. Owó tó ní, má jẹ́ kó sọ ọ́ di ẹni tí yóò ṣe kíni, tí yóò sọ àánú Ọlọ́run nù. Mọ́tò, ilé, ọrọ̀ gbogbo tó ní, iṣẹ́ rẹ tó jẹ́ iṣẹ́ tó ṣe iyebíye jùlọ tó sọ di ẹni ńlá, má jẹ́ kó sọ ọ́ di kíni, ẹni tí ó sọ àánú Ọlọ́run nù àti ti Jésù Kristi. Ìmọ̀ kan náà tó lè jẹ́ ohun tí o ní, àbí ìṣòro wo ló ní, ṣùgbọ́n wo ní bẹ nínú ayé rẹ tó ń gba omijé lójú rẹ, tó ń gbọ́mú ọgbẹ́ bá ọ lójoojúmọ́, tó lè mú ọ kó sọ àánú Ọlọ́run nù? Wá tètè jí lójú oorun, ṣàtúnṣe ọ̀nà rẹ. Má jẹ́ kí ìdojúkọ rẹ, ìṣòro rẹ, ìpọ́njú rẹ kó mú ọ sọ àánú Ọlọ́run nù, nítorí wípé kí ni, nípa àánú Ọlọ́run nìkan ló ti lè bọ́ nínú gbogbo ìṣòro tó ní. Ìwọ tó ní sọ pé o ní àwọn kankan tó ní tó ní fọkànbalẹ̀, owó, ọlá, ọrọ̀, iṣẹ́ rẹ tó sọjá tó sọ gbogbo rò, èyí tó fi yẹn gan tó fi jẹ́ pé kí ni òfin bùgà. Wo, má jẹ́ kó mú ọ sọ àánú Ọlọ́run àti ti Jésù Kristi nù, nítorí pé tó bá sọnù, gbogbo tó ní yẹn, ìṣẹ́jú kan ti pọ̀ jù láti jẹ gbogbo wọn run. Má ṣe gbàgbé Jóòbù. Wo ìṣẹ́jú mélòó ni Sátánì lò tó fi run Jóòbù run. Tí ó bá jẹ́ wípé Jóòbù náà bá dúró lórí ẹsẹ̀ rẹ̀ ni, sọmọ wípé ọjẹ́ ọrùn gbé nìyẹn. Jóòbù bá ṣègbè pátápátá, ṣùgbọ́n tó pé Jóòbù dúró lórí ẹsẹ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run, ìwọ náà dúró lórí ẹsẹ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Yálà ó wà nínú àwọn ìdojúkọ àti ìlàkọjá kan ni, yálà ó wà nínú ìgbádùn ni, o ní ohun gbogbo tó fẹ́ ní ni, gbọ́ mi, kíyèsára rẹ kí àánú Ọlọ́run alààyè àti ti Jésù Kristi kó má bọ́ sọnù mọ́ lọ́wọ́. Kíyèsára rẹ láti rí wípé kí ni gbogbo tó ní, àbí ìdojúkọ, àbí ìlàkọjá, àbí ohun gbogbo tó jẹ́ ọgbọ́n ọkàn rẹ, Ó tún bọ́, ó kò dí ọ lọ́wọ́ láti máa wá àánú Ọlọ́run rí nígbà gbogbo, láti máa gba àánú Ọlọ́run àti Kristi nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Kò sí ìṣẹ́jú kan tí ènìyàn ò nídìí àánú Ọlọ́run. Kò sí sẹ́kọ̀tì kan tí ènìyàn ò nídìí àánú Ọlọ́run ní ọ̀tún. Wá ojú rere Ọlọ́run láti máa rí àánú rẹ̀ gbà. Ọlọ́run wà nítòsí ọ̀dọ̀ rẹ, ó wà nítòsí ọ̀dọ̀ mi, ó wà nítòsí ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ohun tí kó ẹnì kọ̀ọ̀kan wa kù ní wípé kíni, kí àwa náà ká súnmọ́ láti máa gba àánú rẹ̀. Nígbà tó bá gba àánú Ọlọ́run, ó rí wípé kíni, ó bẹ̀rẹ̀ sí dẹni tí Olúwa bùsí fún nígbà gbogbo. Nígbà tó bá rí àánú Ọlọ́run, ó jẹ́ ẹni tí Olúwa ṣe kíni, tí ó pamọ́ nígbà gbogbo nínú ewu gbogbo. Kò sí irú wàhálà àti ìdààmú àti ìfòòró àti ogun náà tó lè mọ dìde láyé, ó lè borí rẹ̀. Kò sí bí ìfòòró ṣe lè pọ̀ jù nínú ayé, ó rí wípé kíni, gbogbo ojú rẹ̀, kìkì ojú rẹ̀ ló mọ̀ fi rí wọn, ṣùgbọ́n kankan kì yóò súnmọ́ lójú pé a sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé búburú kan kì yóò súnmọ́, bẹ́ẹ̀ ni àrùn kan kì yóò súnmọ́ lé mi, kìkì ojú mi lèmi ó fi rí ire àwọn ènìyàn búburú. Ìdí ni wípé Ọlọ́run jẹ́ ààbò fún ọ láti mọ̀ pa ọ́ mọ́. Nígbà tó bá rí àánú Ọlọ́run, ó rójú rere Ọlọ́run. Ìgbà yẹn ló tún tó mọ̀ kíni, Ọlọ́run yóò túbọ̀ mọ̀ mú ọ rí ojú rẹ̀. Ojú rẹ̀ ó túbọ̀ mọ̀ mọ́lẹ̀ sí ọ lára sí ju ti àtẹ̀yìnwá lọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ìyẹn pé kò sí bí òkùnkùn ṣe lè kú tó, ìwọ sì tún máa wà nínú ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ láàárín àwọn ọmọ Ísírẹ́lì, nínú ayé àwọn ọmọ Ísírẹ́lì nínú aginjù, àtọ̀sán àti òru, kò sí ìyàtọ̀ kankan níbẹ̀. Bákan náà lórí, nítorí pé Ọlọ́run jẹ́ ìmọ́lẹ̀ fún wọn. Nígbà tí àánú Ọlọ́run bá ń fọnú ayé tó ń rí àánú Ọlọ́run àti Kristi gbà nígbà gbogbo, gbọ́ mi, nígbà náà ló túbọ̀ máa ṣe kíni, Ọlọ́run túbọ̀ máa mójútó ọ, ó tún máa rí ìbójútó Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ. Ó wá rí wípé kíni, òun dàgbà, ṣùgbọ́n ìgbà gbogbo lọ young sí, ó tún jẹ́, ó tún dàbí ọmọ kékeré. Ó ń dàgbà, ìgbà gbogbo ní eegun rẹ̀ tún le kókókókókó. Bẹ́ẹ̀ ni ṣe kíni, bí ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ní ọjọ́ tuntun ni. Bẹ́ẹ̀ ni ẹwà rẹ̀ sì tún yọ. Ó para, ṣùgbọ́n ìwọ lọ dán, bẹ́ẹ̀ ni tó ń lo para tó dára jù lọ. Ó wẹ̀, ṣùgbọ́n ìwọ ló òórùn rere, bẹ́ẹ̀ ni tó ṣe kíni, tó lo lọ́fíńdà èyí tó dára jù lọ. Nítorí pé kíni, Ọlọ́run bójútó, Ọlọ́run bójú wò, ó ń bójútó. Ó rí, nígbà tí ọba ń rí àánú Ọlọ́run gbà, ìgbà ló túmọ̀ sí kíni, ó túbọ̀ mọ̀ pọ̀ ní àlàáfíà. Kíni jẹ́ àìsàn? Ó lè bá wọn mọ́. Àlàáfíà nípa títí àgọ́ ara, àlàáfíà nípa ti ìfọ̀kànbalẹ̀ yóò sì mọ jẹ́ tiẹ̀ nígbà gbogbo. Olúwa máa bùsí fún ọ lọ́pọ̀lọpọ̀. Ìyẹn ni pé ọmọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Gbé nínú ìfẹ́ Ọlọ́run, má ṣe jẹ́ kó ìfẹ́ Ọlọ́run kó kọ̀, kó fi ọ́ sílẹ̀ lọ. Agbára àti lè ṣe eléyìí, Ọlọ́run gbogbo èmi àti ẹ̀yin nígbà gbogbo ní ọjọ́ gbogbo wa. Àánú Ọlọ́run àti Jésù Kristi yóò túbọ̀ mọ̀ pọ̀ sínú ayé wa, yóò túbọ̀ mọ̀ fòfin wa ni, kò ní fi wá sílẹ̀ nígbà kankan. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ẹ̀kọ́ rẹ iyebíye èyí tó tún fi fi mí lọ́kàn balẹ̀ pé ìwọ wà láti mọ bójútó mi, láti mọ bùsí mi, láti mọ kọ́ mi, láti mọ fún mi lálàáfíà nígbà gbogbo. Nípa àánú rẹ èyí tí o mú mi rí, èyí tí tún mọ rí gbà nígbà gbogbo àti ti Jésù Kristi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye tó tún fi kọ́ mi, tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti jẹ́ kó fi mí lọ́kàn balẹ̀, láti fi ní ìfọ̀kànbalẹ̀ sí ju àtẹ̀yìnwá lọ wípé kíni, ìwọ wà pẹ̀lú mi láti mọ bójútó mi, láti mọ kọ́ mi, àti láti mọ fún mi lálàáfíà, àti láti mọ dá mi láre nípa àánú àti ojú rere rẹ, àti láti mọ bùsí fún mi ní gbogbo ọ̀nà, wípé ìdààmú àti ìfòòró àti òṣì kankan kò ṣe fún mi mọ́. Ògo ni fún orúkọ rẹ, Bàbá mi mímọ́, mo ṣé o. Mo gbé ọ ga, Bàbá mi mímọ́, fún ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ ìtura, ọ̀rọ̀ ìtùnú mìíràn tí ó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, àti láti fi mí lọ́kàn balẹ̀, àti láti jẹ́ kí ayọ̀ mi kó túbọ̀ kún sí ju àtẹ̀yìnwá lọ, láti mọ wà nínú ìfẹ́ rẹ, láti mọ gbé nínú ìfẹ́ rẹ, àti láti wípé àní ìwọ ti wà pẹ̀lú mi, ó sì mọ wà pẹ̀lú mi nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ìwọ kò yóò fi mí sílẹ̀ nígbà gbogbo, tó pé ìwọ ó mọ bùsí fún mi, ìwọ ó sì mọ bójútó mi, ìwọ ó sì mọ pa mí mọ́. Ojú rẹ yóò sì mọ mọ́lẹ̀ sí mi lára ní gbogbo ọ̀nà mi. Bẹ́ẹ̀ ni ìdààmú ìfòòró kan kò ṣe fún mi, nítorí pé àánú rẹ àní ibi ni mọ́ orí gbà nígbà gbogbo, yóò sì mọ fọ̀ nígbà gbogbo ayé mi àti ti Kristi Jésù Olúwa. Ọmọ ṣé ológo jùlọ, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé, ìyìn ògo ọlá àti ọpẹ́ ni fún orúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára rẹ nípasẹ̀ ẹ̀kọ́ rẹ èyí tí ó tún fi bẹ ayé mi wò ní ọ̀tun, láti mú gbogbo tí ń ṣe ìkorò, ìdààmú àti wàhálà àti ìbànújẹ́ kúrò nínú ayé mi nínú àánú rẹ àti ti Kristi Jésù.
Èyí tó tún mú mi rí gbà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run yẹn, Ọlọ́run yẹn, Ọlọ́run alágbára, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi agbára rẹ, àní èyí tí o tún fi hàn mí nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àní láti bá ayé mi pàdé nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ àti ti Kristi Jésù, láti mú gbogbo tí ń ṣe ìkorò, ìbànújẹ́ àti wàhálà àti ìdààmú àti ìnira kúrò ní ayé mi pátápátá, láti ṣe mí ní aláyọ̀ àti ológo jùlọ àti ní àlàáfíà àti ẹni gbígbé ẹni ìbùkún. Ògo ni fún orúkọ rẹ, bàbá mi, Ọlọ́run mi, ẹlẹ́dàá, gba ọpẹ́ àti ìyìn mi. Ògo ni fún orúkọ rẹ, atóbi jù, olóore ọ̀fẹ́, oníṣẹ́ ìyanu, ẹlẹ́rù ní bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Tìrẹ ni ògo, tìrẹ ni bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo, ìyìn, ọlá àti ọpẹ́ padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé fún títóbi àtagbára rẹ ni, àní fún àjùlọ rẹ ni, àní tí o tún fi hàn mí nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àní láti bá ayé mi pàdé, àní láti ayé mi kọjá, àní láti mú kí gbogbo tí ń ṣe ìkorò ìbànújẹ́ ayé mi, àní kó jà wá pátápátá, àní láti mú kí àgbà kó akúnú ayé mi nínú àánú àti oore ọ̀fẹ́ àti ti Kristi Jésù Kristi, èyí tó tún mú mi rí gbà nígbà gbogbo ní ọ̀tun. Olúwa ọmọ ṣe, ológo jùlọ o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé, ìbẹ̀rẹ̀ àti òpin mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ àti ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Olúwa, fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ tí wọ́n ti rán sínú ayé mi. Èyí tó jẹ́ wípé kí ni ojú rere rẹ, ìrànlọ́wọ́ rẹ àti àmójútó rẹ, mo bẹ̀rẹ̀ sí ní rí gbà látàkókò yìí lọ nípa àánú rẹ àti ti Kristi Jésù Kristi. Ayé mi ò tún mọ ìdààmú, ìkorò, òṣì mọ́. Bẹ́ẹ̀ ni èmi ò tún bá wọn mọ ẹ̀gàn, òṣì àti gbèsè àti ìjákulẹ̀, àìlẹ́ àbàfà tó mọ́, àgàn, àgàn yòówù kó wù kó wù kó jẹ́ títọ́ mọ́ ní àbí tí ohun rere ni, ohun rere kan kò tó nira fún mi láti ṣe mọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Ayérayé, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Èyí fún àánú ńlá èyí tí mo rí gbà lọ́dọ̀ rẹ àti ti Kristi Jésù èyí tí mo rí gbà nínú tí mo rí gbà lọ́dọ̀ rẹ ṣe bàbá. Ayérayé, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ bí iye ìjẹ́ pé gbogbo ọwọ́ mú kí ìta ayé mi kó gba yípadà rere. Àní ayé mi ò tún mọ ìkorò, ìdààmú, òṣì àti ìṣẹ́ kankan mọ́. Ìtọ́ pé ìwọ Ọlọ́run mú mi rí àánú àti oore ọ̀fẹ́ rẹ, ìwọ bẹ̀rẹ̀ sí ní bí ayé mi wò gẹ́gẹ́ bí àti wà ní àkọsílẹ̀ nínú mi mọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n ti fi rán Mósè sí àwọn àyànfẹ́ rẹ. Olúwa, àní ìwọ bẹ̀rẹ̀ sí mójútó mi, ìwọ bẹ̀rẹ̀ sí pa mí mọ́, ìwọ bẹ̀rẹ̀ sí fi àlàáfíà àti agbára fún mi nípasẹ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ àti ti ọdún àti ti Kristi Jésù pẹ̀lú. Yẹn pé ayé mi ò tún mọ ìkorò, ìdààmú mọ́, àìlẹ́ àfàtò kò tún jẹ́ tèmi mọ́, ẹ̀gàn, àgàn, àní ohun gbogbo yóò kó wù kó jẹ́, àní kò tún jẹ́ tèmi mọ́. Bẹ́ẹ̀ kò ṣe wípé àní ògo, ayọ̀ àti ìgbéga di ti tèmi nígbà gbogbo, ní gbogbo ọ̀nà, àní mo jẹ́ ẹni títayọ àti ẹni gbígbéga. O ṣé o, Ọlọ́run ayérayé, ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi, àní èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n ìbá pọ̀ jọ kò mọ̀ tó kò tó láti fi sọ, láti fi yin orúkọ ológo. Ìbà rẹ ni mo ṣe, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ìbà rẹ ni mo ṣe, Ọlọ́run ológo jùlọ. Bàbá, àní fún ayé mi, èyí tó mú kó mú tó mú kúrò pátápátá nínú gbogbo tí ń jẹ́ ìyà, òṣì, ìṣẹ́, ìpọ́njú, àní àfàtó, àìlẹ́ àbágbèsè àti ègún àti ẹ̀gàn àti àgàn gbogbo pátápátá. Àní orúkọ Jésù, ṣe Ọlọ́run àánú. Àánú rẹ ni mo rí gbà, ó ní àánú Jésù Kristi lórí gbà. Mo sọ wípé o ṣé, Ọlọ́run ológo jùlọ, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Lèmi yóò mọ ìyìn tí mo gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí. Sọ mí di mímọ́. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún ọ. Àánú rẹ tó ń ṣògo lórí ìdájọ́ ni. Bàbá, fi bá mi ṣe. Ó yá, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mí di mímọ́ nínú rẹ. Tí gbogbo agbára yìí tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ọlọ́run àánú, ò bójú ẹ láti orí tẹ̀gbẹ́ mọ́. Bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú ni mo béèrè fún. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Ọlọ́run àánú, ní orúkọ Jésù, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mí di mímọ́ pátá nínú rẹ. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí. Olúwa, sọ mí di mímọ́ pátá nínú rẹ. Àánú ni mo béèrè fún o látòtè má lórúkọ Jésù. Bàbá, ṣíjú àánú rẹ wò mí. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mí di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí. Olúwa, sọ mí di mímọ́. Dárí gbogbo tí ń ṣe àṣírí mi jì mí. Olúwa, sọ mí di mímọ́. Ní gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti àṣírí mi ní pátá, bàbá, sọ mí di mímọ́. Nínú ọlá àti agbára, bàbá, sọ mí di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, àánú ni mo béèrè fún sí, bàbá, ṣàánú fún mi. Dáríjì mi, ó yá, sọ mí di mímọ́. Nítorí ògo àti ògo, bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, yá, sọ mí di mímọ́. Nítorí pé ìwọ, àní ìwọ nìkan ló tó àtòdodo àti rere, lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn mọ́. Mo béèrè fún àánú, bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mí di mímọ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìrìbọmi ọ̀tun ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní ọ̀tun sí. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo ibi búburú àdára pátápátá èyí tí a kọ nípa mi. Èmi ò fẹ́ mọ ọwọ́ ẹni tá a ti kọ́ àbí ta ló kọ́, àti ohun tí wọ́n fi kọ́, àti ibi tí wọ́n kọ́ sí, àti ohun tí wọ́n kọ, àti àwọn tí wọ́n kọ́, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ṣe ìrìbọmi fún mi ní ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣiṣẹ́ àwọn nǹkan àwọn ẹni bí ẹni búburú, ọ̀kọ̀ọ̀kan nínú wọn gbọ́dọ̀ ní pàtàgbára lórí ayé mi. Èyí tí wọ́n ti ṣe parí ni o, èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe ni o, àní ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní pàtàgbára lórí ayé mi. Ìjẹ́ tá a bá wá rí èyíkéyìí kan èyí tí ó ti wà lórí ayé mi, ó yá kó bàjẹ́ pátápátá, kó dé omi, kó yọ́ dànù. Àti àwọn tí wọ́n ń ṣe, àti àwọn tí ń bẹ lọ́wọ́, àti àwọn tí a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn àní kí wọ́n yọ́ dànù pátápátá. Ìrìbọmi ayọ̀, ó yá wá túbọ̀ ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní ọ̀tun. Gbogbo ohun tó wà nínú ayé mi, èyí tí ìwọ Ọlọ́run ò ní lọ́wọ́ sí, tí ò fògo fún Ọlọ́run, tí inú Ọlọ́run dùn sí, ó yá kó di ìfàtútù gbogbo gbogbo láì kó ẹyọ kan, kó di rúrú dànù, kó sì di jíjorun teruteru. Wọ́n gbọ́dọ̀ ráyè nínú ayé mi mọ́, nítorí pé àgọ́ ara mi tẹ́ḿpìlì ìwọ Ọlọ́run ní ṣe, tìrẹ lèmi sì ń ṣe pẹ̀lú, èmi kì í ṣe tayé. Ìrìbọmi ayọ̀ ọ̀tun, ó yá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, ju ti àtẹ̀yìnwá lọ, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kí n lè wà, lórílẹ̀-èdè yòówù kí n lè wà lágbàáyé. Ó yá kí n mọ dẹni dà láre, wá túbọ̀ mọ́ dá mi láre, àti kí túbọ̀ mọ́ rí dà láre gbà. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Àní ju ti àtẹ̀yìnwá lọ, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ, ìgbéga rẹ, ìṣelógo, ìdálọ́ àti ìdáláre rẹ, àti ìbùkún rẹ, ìgbé lórí sókè látọ̀dọ̀ rẹ wá àti lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa, kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà. Èrè ayọ̀ mi tó ga tó lógo jùlọ, ó yá kó bẹ̀rẹ̀ sí ní búyọ, kó bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, kó bẹ̀rẹ̀ sí ní lékè sí, kí gbogbo ẹ̀sìn mọ̀ pé mo ní ọ ní Ọlọ́run ní òtítọ́ àti ní òdodo. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún àní ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, wá ṣe ìrìbọmi ọ̀tun ayọ̀ fún mi. Àní mo tún béèrè fún àkọ̀tun sí ìrìbọmi ọ̀tun sẹ́ ní orúkọ Jésù nínú ẹ̀jẹ̀ Jésù. Bàbá, ṣe ìrìbọmi ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àní kí ni gbogbo tí ń ṣàkọsílẹ̀ èyí ohun tí a kọ nípa mi níbi ní búburú ní àdára. Àní ọwọ́ ẹni tá a fi kọ́kọ́ kàn mí, talẹ́ ń tàbẹ̀ lọ́wọ́ ẹni tá a fi kọ́kọ́ kàn mí, ibi tá a kọ́ sí àti ohun tá a fi kọ́kọ́ kàn mí, gbogbo wọn pátá yà kí wọ́n di píparẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo wọn pátá, àní kí wọ́n di píparẹ́ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo wọn pátá kí wọ́n di píparẹ́ ní orúkọ Jésù Kristi. Ayérayé, àní gbogbo, àní kí wọ́n di píparẹ́ láì kó ohunkóhun àbẹ́nikẹ́nikẹ́ nínú wọn, ayé ní orúkọ ti Jésù Kristi. Àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní ọ̀tún, yà ṣe fún mi bàbá. Àní wá túbọ̀ ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn àní àwọn ẹni búburú ni, ọ̀kọ̀ọ̀kan nínú wọn gbọ́dọ̀ nípa lórí ayé mi sẹ́. Àní ọ̀kọ̀ọ̀kan nínú wọn gbọ́dọ̀ dàpá lórí ayé mi àti lórí ohunkóhun kan tí ń ṣe tèmi. Àní èyí tí wọ́n ti ṣe parí ni, àbí èyí tí wọ́n ṣe lọ́wọ́, àbí èyí tí wọ́n sọ báwo tún ṣe ni, àní ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ nípa lórí ayé mi. Ìjẹ́ àrí ọ̀kan tí wọ́n ti ṣe rí, àbí tí wọ́n ti ṣe, àbí tó ní pé tó ń lapa kan lórí ayé mi, àbí ohunkóhun ṣe ṣe mi. Ọ̀yá gbogbo ẹ̀ báyà, àìkó di bíbàjẹ́ pàpàtà, àní kó yọ dànù báyìí, àti àwọn tí wọ́n ṣe gbogbo àti wọ́n yọ dànù lórúkọ Jésù Kristi. Ìrìbọmi ayọ̀ tuntun, ọ̀yá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù. Àdúrà pọ̀ ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé Bàbá, àní kí ni àwọn nǹkan náà tó wà nínú ayé mi? Àní kí ni àwọn nǹkan náà tí bẹ nínú ayé mi sẹ́? Olúwa, èyí tí inú Ọlọ́run ò dùn sí, àní tí kò fògo fún Ọlọ́run, àní tí Ọlọ́run ò fẹ́ sẹ́. Bàbá, àní tí gbogbo ìwọ ya kó di ìfàtúkò nínú ayé mi, àní kó di rúrú dànù, kó di fàtúgbò tìgbò kó ní ayé mi, àní kó dúdú, àní kó gbọ́dọ̀ kó kó, àní kó sì di jòrò teru teru. Ìjọ pé àgọ́ ara mi tẹ́ḿpìlì ẹni ṣe, àní ìwọ Ọlọ́run ṣe èmi, èmi kì í ṣe táyé, èmi kì í ṣe ènìyàn. Bàbá, àní gbogbo tí ó fògo fún Ọlọ́run, ẹ̀yà kó di fàtúgbò kó rẹ̀ kó dúdú, àní kó sì di jòrò pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ìrìbọmi àtúndì ẹ̀jẹ̀ Jésù àṣẹ fún mi, àìké mi sì dì mọ́ bàbá. Mo béèrè fún ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa wá túbọ̀ ṣe fún mi ní ẹ̀kan ṣe ju àti wá lọ. Àní wá túbọ̀ rí bí bọ́ mi, ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá àìjú àtẹ̀yìnwá lọ bá bọ̀ bẹ̀mí mímọ́. Àní níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi yóò kiri wà lórílẹ̀‐èdè àgbáláyé, àìtẹ́sẹ̀ mi lè mọ̀ tẹ̀. Olúwa, àìkí wọ́n tọ̀bọ̀ dá mi láre, àìkí túbọ̀ bọ̀ dẹ̀ dá láre, àìkí túbọ̀ bọ̀ rí dá láre gbà, àìkí túbọ̀ bọ̀ dá mi láre, àìkí túbọ̀ bọ̀ dẹ̀ dá láre, àìkí túbọ̀ bọ̀ rí dá láre gbà lọ́dọ̀ ẹnikẹ́ni, níwájú ẹnikẹ́ni, níbi gbogbo yóò kó òkìlẹ̀ jí lágbàáyé, níwájú ènìyàn yóò kó òkìlẹ̀ jẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run Bàbá, àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní ìrìbọmi tuntun ayọ̀ mo bí wọ́n yá ṣe fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ju tí àtẹ̀yìnwá lọ́ba ti bẹ ní ọ̀run, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìgbéga rẹ, ìtọ́jú.
Rẹ, ààbò rẹ, ìgbéga rẹ, àti ìṣelógo ìdálọ́lá rẹ, àní ìgbéni lórí sókè rẹ, àní ìfàní sókè rẹ, àní nínú ògo, nínú ọlá, nínú ìgbéga, nínú ìbùkún rẹ àti tènìyàn gbogbo ẹ kí túbọ̀ mọ rí gbàjà tí wá lọ, àní kí túbọ̀ mọ rí wọn gbàjà tí wá lọ, àní kí túbọ̀ mọ rí gbàjà tí wá lọ ní orúkọ Jésù. Ẹ̀rí ayọ̀ ògo mi, àní kó tó wá gbiná, kó tó wá gbòòrò, kó tó wá lágbàjà tí wá lọ, àní kó túbọ̀ mọ gbogbo àgbáyé gbàjà tí wá lọ ní orúkọ Jésù Kristi. Àní ayé mi kó tó mọ fọ nínú ògo, kó tó mọ fọ nínú ògo, tó mọ fọ nínú ògo lọ, kí gbogbo ayé sùn lè mọ̀ wípé lóòótọ́ àti lóòótọ́ àní mo ní Ọlọ́run, àní Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé, àní ọba tó ti wà tí ó tún máa tó tún máa bẹ títí ayé rẹ̀ gbọ̀ngàn. Bàbá, àní ṣe ìbọn mi tó àyè fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi, nítorí ògbà tí ó ayé mi ó yá kó wọ́n kó fògo àti ìlú rẹ̀ bó ṣe kú lọ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè mọ́ gba ìre rẹ ní ojoojúmọ́ ní ọ̀tún, láti lè mọ́ rí ààbò rẹ, ìtọ́jú rẹ, ìmọ́lẹ̀ rẹ, ojú rere rẹ nígbà gbogbo, àti láti mọ́ rí àánú gbà ju àtẹ̀yìnwá lọ ní gbogbo ọjọ́ ayé mi, láti lè mọ́ rí àlàáfíà rẹ gbà nígbà gbogbo ní ọjọ́. Olúwa, á túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ àti ti Kristi Jésù. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ Ọlọ́run àti ti Kristi Jésù, wàá túbọ̀ kọ́ mi fún agbára iná ẹ̀mí mímọ́ ìmísí rẹ ṣe ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo bí wàá túbọ̀ gbé mi jàtí wá lọ. Wàá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti wá lọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ju tí àti wọn bá bọ̀ bẹ̀ mímọ́ àdìkébé tó mọ̀ rí àánú, ìtọ́jú rẹ, ìgbéga rẹ, ìṣelógo rẹ, àlàáfíà rẹ, ayọ̀ rẹ, ìpamọ́ rẹ ju àti wá kí tó mọ̀ rí mọ̀ àti wá lọ. Àdìkébé tó mọ̀ rí mọ̀ àti wá bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà ayé rẹ yóò bá gbé wọ̀ mí lódìdí. Àní ìtọ́jú rẹ, àlàáfíà rẹ, ààbò rẹ, àní ìtọ́jú pamọ́ rẹ ṣe, àní ojú rẹ, àní ìmọ́lẹ̀ rẹ, àní kó túbọ̀ kí túbọ̀ mọ rí wọ gbàtà tí wá lọ, àní kó túbọ̀ mọ́lẹ̀ sí mi bó sí mọ́lẹ̀ sí mi lára lọ, àní àlàáfíà kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Olúwa, àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí sẹ́. Àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ àti wá lọ. Olúwa tó kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ àti wá lọ. Ayé rẹ yẹ tó kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ àti wá lọ sẹ́. Àní kí mo túbọ̀ mọ rí àlàáfíà, ìtọ́jú àti ìmọ́lẹ̀ rẹ àti ojú rẹ àti ìyọ́nú rẹ àti àánú rẹ gbàjọ àti wá lọ sẹ́. Àní kí àlàáfíà ìgbàlà ìgbèrè kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi, kí ògo yóò túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní ṣìwàwù kí láti débi wípé àánú rẹ yóò sọnù mọ́ mi lọ́wọ́, èyí tí èmi ò fi ní sọnù níwájú rẹ, èyí tí èmi ò fi ní jẹ́ ní ìtanù níwájú rẹ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ ní gbogbo ọjọ́ ayé mi, kí èmi sì lè máa gbé nínú ìfẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi ò fi ní jẹ́ni ìtanù níwájú rẹ nígbà kankan, èyí tí èmi ò fi ní kúrò nínú ìfẹ́ rẹ nígbà kankan, èyí tí ó jẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo ọjọ́ ayé mi, àní èmi ó tún mọ pọ̀ sí ní okun àti agbára, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ, àì láti mọ gbé nínú ìfẹ́, láti mọ rìn nínú ìfẹ́, nínú àṣẹ rẹ, èyí tí èmi ò fi ní ṣìwàwù níwájú Ọlọ́run alààyè, èyí tí èmi ò fi ní ṣẹ̀ṣẹ̀ gbé níwájú Ọlọ́run alààyè, èyí tí èmi ò fi ní mọ ṣe ohunkóhun kan tó yàtọ̀ sí ìfẹ́ wọ Ọlọ́run alààyè, Ọlọ́run ayérayé. Bàbá, àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún, bàbá gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí. Láti ọ̀rọ̀ bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, àní láti mọ pọ̀ sí ní àkọ́tún agbára, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ, àní láti mọ gbé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, èyí jẹ́ pé àánú rẹ àní kò ní ṣí dànù kúrò rẹ ìnẹ́lẹ̀, àní àánú àti Kristi Jésù àní yóò túbọ̀ pọ̀ sí ayé mi rẹ. Èmi ò fi ní ṣíwàwò, àní mi ò fi ní yàsọ́tọ̀ àbí yàsọ́sí àbí bọ́ sọnù kúrò níwájú lójú ọ̀nà rẹ, àbí yà àbí kúrò sọnù níwájú rẹ, àbí ò fi ní jẹ́ni ta níwájú Ọlọ́run alààyè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, tẹ́mi ò fi ní sọ̀rọ̀ agbé wọ̀ mí lójijì. Àyè tó sọ láti kọ́ mi fún ẹ̀mí mímọ́, àti kún fún agbára, àyè tó kún fún ẹ̀mí mímọ́, àyè tó fún agbára, èyí tẹ́mi fi mọ gbé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ, nínú àná rẹ nígbà gbogbo ọjọ́ gbogbo. Iṣẹ́ bẹ̀rù tó mọ gbé rẹ nínú ọkàn bó ti gbé rẹ ọkàn mi láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ó tó àìbó ṣe nínú ìfẹ́ rẹ nínú ọlá. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ètí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí mo ti gbọ́ ni yóò túbọ̀ lápá rẹ nínú ayé mi ju ọgbọ́n ìmọ̀ àti èmi lọ, ju bí èmi gan ṣe lérò lọ. Ayé mi, ó yá, Kó túbọ̀ mọ fọ̀ nínú ògo tayọ bí mo ṣe ń ro ìfojúsùn lọ, nínú àánú rẹ àti ti Kristi Jésù, nínú oore ọ̀fẹ́ rẹ àti ti Kristi Jésù, nínú òtítọ́ àti òdodo rẹ àti ti Kristi Jésù, nínú ìṣera yín lọ́kan pẹ̀lú. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkótó, Bàbá, gbé wọ̀ mí lójijì. Ayérayé, àdá tó kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ tuntun àti ìwà lọ. Òkè ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ yìí tí wọ́n ti fi kọ́ mi tó ti fi bọ́ mi ní ọ̀tún ní òwúrọ̀ yìí. Ó yá, kó tó wà lápá rere ayọ̀ tó lógo tó tóbi jọ nínú ayé mi bó ṣe lápá lọ. Àní kó tó wà kópa rere tó ga tó tóbi jọ tó lógo tó gbòòrò tó àṣẹ rẹ bó ṣe kó lọ nínú ayé mi ṣe. Ayé mi kó tó wà bọ̀ fọ̀ nínú ògo rẹ bó ṣe fọ̀ nínú ògo lọ. Ayé mi kó tó bọ̀ kún fún ìyanu rẹ bó ṣe kún fún ìyanu lọ. Ìdàgbà rẹ àtẹ̀síwájú kó tó bọ̀ jẹ́ tèmi bó ṣe jẹ́ tèmi lọ. Bàbá, àìnípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ wọ̀nyí, Bàbá, ọmọ mi, ní orúkọ Jésù Kristi. Ayé mi kó túbọ̀ kún fún ìmísí àti ìgbéga ìṣòro dálọ́jà tó máa lọ. Àánú rẹ àti ti Kristi Jésù, oore ọ̀fẹ́ àtàbí ti Kristi Jésù, àní kó túbọ̀ fọ̀ nínú ayé bó ṣe fọ̀ lọ. Àní tẹ̀síwájú rere ayọ̀ kó túbọ̀ jẹ́ tèmi bó jẹ́ tèmi lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Àní ayé mi kó túbọ̀ fọ̀ togo togo ju bó ṣe fọ̀ ní ògo lọ. Àní kọjá ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti ìfojúsùn mi lọ. Àní ilé mi, ọ̀dọ̀ gbogbo ṣiṣẹ́ ìpọ́tà, àní kó túbọ̀ kún fún ìbùkún ọ̀tún àti Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo béèrè fún, ẹ̀kọ́ gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Ọ̀rọ̀ rẹ tí wọ́n ti fi kọ́ mi tó fi bọ́ mi lórí, àní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, ẹ̀kọ́ tó bọ̀ lápá nínú ayé mi. Gbogbo àní àṣẹ ọ̀rọ̀ tó jáde, àní kó tó wà mọ́ fa àwọn ayé, kó tó mọ̀ ṣe nínú ayé mi yóò ṣẹlẹ̀ lọ. Àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú gbogbo ṣe tèmi pátá, ayọ̀ rẹ, ìgbàlà rẹ, àlàáfíà rẹ, ìtura rẹ, ìbùsí rẹ, àní kó tó bọ̀ jẹ́ tèmi, wò jẹ́ tèmi lọ. Kó ògo yóò tó bọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi lọ. Bàbá, àní kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Nígbà tí agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Wàá túbọ̀ sọ mí di àpáta ìdìgbòlù, iná àti ara jòrò nínú rẹ̀, láti máa kọlù, láti máa lọ lulú, láti máa borí gbogbo tí ń jẹ́ ogun, ègún, èpè àti májẹ̀mú gbogbo pátá. Nítorí pé ìwọ ni Ọlọ́run ajagun ṣẹ́gun tí ń borí ogun gbogbo pátá, ajagun mólú. Bàbá, àánú rẹ àti Kristi Jésù mo béèrè fún. Wàá túbọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, sọ mi di àpáta ìdìgbòlù nínú rẹ, iná àti ara jóni rán, àní láti máa kọlù, àní láti máa lọ, láti máa jóru tẹ́rútẹ́rú gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn Sátánì àtàríkèrèkè àti ègún, èpè àti májẹ̀mú ràn gbogbo pátá, láì kó ẹnikẹ́ni nínú wọn àti ilé àtọ̀nà gbogbo. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo béèrè fún ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ rẹ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún àti Olúwa gbé wọ̀ mí lójijì. Ìwọ Ọlọ́run ajagun mólú, ìwọ Ọlọ́run aṣẹ́gun, ajagun ṣẹ́gun. Ọ̀yá, àní nínú rẹ wá túbọ̀ sọ mí di àpáta jìgbòlù, iná àti ara jòrò nínú rẹ. Àní wá túbọ̀ sọ mí di àpáta jìgbòlù, iná àti ara jòrò nínú rẹ ju ti àtẹ̀yìnwá lọ. Àní láti mọ kọlù, láti mọ lọ lulú, àní láti mọ jóru tẹ́rù tẹ́rù, àní láti mọ borí gbogbo tí ṣogun gbogbo pátá. Èyí òkò òkò jẹ́ ti Sátánì tàbí kérékéré, tí àwọn kàyẹn tàbí níbi búburú ni, títí ègún, èpè àti májẹ̀mú ìran gbogbo, títí ogun ẹ̀jẹ̀, ogun ìran ẹ̀jẹ̀, àní ègún ẹ̀jẹ̀ ìran. Bàbá, ọ̀yá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, sọ mi di àpáta jìgbòlù, iná àti ara jòrò nínú rẹ pátá ní orúkọ Jésù Kristi. Àánú rẹ Ọlọ́run, àánú ni mo béèrè fún. Jésù Kristi, ọmọ Dáfídì, àní ní àánú rẹ ni mo béèrè fún. Àìní ìṣẹ̀lẹ̀ kan, àìní ìṣàánú fún ẹ tó kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára, wá sọ mi di àpáta ìdìgbòlù, iná àti ara jòrò nínú rẹ. Àní láti mọ kọlù, láti mọ lọ, láti mọ jóru jóru gbogbo tí ń ṣe ogun gbogbo pátá, ìyẹ́ òkú kò jẹ ti Sátánì àti kérékéré, àní ti ègún, tí èpè, tí májẹ̀mú rẹ gbogbo. Àní láti mọ kọlù, láti mọ kí bẹ̀ sí kọlù, kí bẹ̀ sí ọ̀run, kí bẹ̀ sí wọn tó tó èyíkéyìí ohun tó bá tún dìde àní fún ìyọnu ayé ní orúkọ Jésù Kristi. Bàbá, ẹ kún mi fún ẹ̀mí àtàgbára. Ọ̀yẹ́rẹ́, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àánú àti ọ̀rọ̀ ìdìbò mi, bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Wọ́n ajagun wíwá tí wọ́n sọ mi dájú tó ṣẹ́gun agbá tó jagbá nínú rẹ ní orúkọ Jésù Kristi. Tí wọ́n sọ mi di àpáta jù wọlé àtàjù nínú rẹ pátá. Èyíkéyìí tó bá kọ̀ mí, àìkọ́ mọ fọ́tò èyí máa kọ̀ lóko sì mọ̀ lòlú ẹ̀kẹ́ sì mọ̀ jóru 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 bàbá tó fi jọ lọ́run. Yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, kún mi fún agbára rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Wá túbọ̀ sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú rẹ, èyí tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Tó bẹ́ẹ̀ débi wípé kí ni ẹnikẹ́ni, agbára kágbára, ohunkóhun kan kì yóò sí láti lè máa ṣe ìdíwọ́, ìdènà, àbí àtakò, àbí ìyọlẹ́nu fún mi, àbí ìbàjẹ́ mi, wípé kí n má ṣe rógo, kí n má ṣe ṣe rere. Nítorí pé èyí tó bá dán wò, á dán tán.
Á di ohun ìjẹ fún ilẹ̀ jẹ, ilẹ̀ á lanu á gbé mi. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ, kó wá sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú rẹ. Tó bẹ́ẹ̀ àní jẹ́ pé kì yóò ṣe ohunkóhun kan, agbára kan, ìgbìmọ̀ kan, ìjọba kan tó tún lè mọ̀ ṣe ìdíwọ́, ìdènà, ìyọlẹ́nu, ìnilára fún mi mọ́. Èké tó bá dán wò, àdàntán ni yóò dàntán, àní yóò di ìjẹ fún ilẹ̀ jẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní ọ̀tun ni mo bèrè fún agbéwọ̀ mi lójijì. Bàbá, àní ní orúkọ Jésù Kristi, ìwọ Ọlọ́run ẹ̀rù tó gbé gbogbo tí ń ṣẹ̀rù mi, ìwọ Ọlọ́run jìnnìjìnnì tó gbé gbogbo tí ń ṣẹ̀rù mi, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, àní wá gbọ́ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ ṣe. Àní ní orúkọ Jésù, wá gbọ́ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ, èyí tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi ní orúkọ Jésù. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyẹ ní orúkọ Jésù, yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní ìdá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ẹ̀ pọ́pátá àjùjọ àti ìwà lọ. Tó bẹ́ẹ̀ jẹ́ pé kì yóò so ohun kan, agbára kan, ìgbìmọ̀ kan, ìjọba kan, àbí ẹni yẹn yóò kó òun kò lè ṣe, èyí tí ó tún lè dìde fún ìyọnu àbí ìnira àbí ìgbẹ́ ogun kan àbí ìdíwọ́ àbí ìdènà fún mi kan mọ́. Àní láti mọ wọnú ògo, láti mọ orúkọ, láti mọ ṣe, láti mọ gbìnlẹ̀ ní ògo, àní láti mọ tayọ, láti mọ làlùyọ ní orúkọ Jésù rẹ̀. Jẹ́ pé èyíkéyìí yóò tó bá dánwò, ẹni yóò kó tó bá dánwò, àdàntán ni yóò mọ dandan, jẹ́ pé yóò mọ jíjẹ fún ẹ̀jẹ̀ ilẹ̀ àní yóò sì bẹ̀rẹ̀ láti mọ gbé wọn mi àtẹ̀pá àní yóò mọ jẹ́ àtẹ̀mọ́lẹ̀ ní ẹ̀sìn àwọn ènìyàn. Bàbá, kọ́ mi fún iná mímọ́ láti sọ mi di ẹ̀rù ńlá àti jìjẹ́ nínú ẹ̀ tó bẹ̀ lórúkọ Jésù Kristi. Àyà tó sọ mi di ẹ̀rù ńlá àti jìjẹ́ nínú èyí tó ń gbé gbogbo tí ń ṣe àti jìnnì gbogbo mi ní orúkọ Jésù. Bàbá, kọ́ mi fún iná mímọ́, yá kún fún agbára rẹ̀. Iná mímọ́ àti agbára ni mo bè fún agbé wọ̀ mí lójijì. Iná mímọ́ àti agbára ni mo bè fún agbé wọ̀ mí lójijì. Iná mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, gbé wọ̀ mí lójijì. Tí gbogbo agbára tó fi yá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, kún fún agbára rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì nínú ẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Àní láti mọ gbé gbogbo tí ṣe ogun, gbogbo ẹ̀rù gbogbo mi àti jìnnì gbogbo mi pátá, àní kí gbogbo tí ṣe ìdíwọ́ ìdènà gbogbo àti yóò kọ́ wá tún dìde wá tún farahàn lójú ọ̀nà mi, àní kọ́ mọ jíjẹ fún ẹ̀jẹ̀, àní kọ́ mọ jẹ́ àtẹ̀pátá àtẹ̀gbẹ́ láti ẹsẹ̀ àwọn ènìyàn. Olúwa, àní orúkọ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́, àní tó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì nínú ẹ̀ pátá, ìtẹ́nikẹ́ni lè dádúró àbí dúró àbí dènà àbí takò mọ́ àbí ṣèbàjẹ́ rẹ̀ mọ́, àní láti lè mọ fọ́ nínú ògo, àbí láti mọ rìn nínú ògo, láti lè mọ yan gbogbo fada nínú ògo, àní láti mọ rí ìrànlọ́wọ́ àánú àti ojú rẹ̀ gbàtú àti lọ. Bàbá, ya kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ohun gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ire ayé mi gbogbo, ìkólọ ọjọ́ pípẹ́ ni, tèmọ́ ti ògo àwọn ìran ìṣáájú ni. Ó yá, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi pátápátá láì mú ìnira kankan dání nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀. Kì í ṣe pé kó di gbígbà nìkan, kó tó wá mọ́ di lílò fún mi nínú ayọ̀, nínú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ẹ̀mí gígùn àti àlàáfíà pípé. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, Ọlọ́run àánú, Olúwa Jésù Kristi, àní ẹ gbé wọ̀ mí lójijì. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú yín, Ọlọ́run ayérayé, àjẹsù àti níṣẹ́ àti ẹgbẹ́ ọkọ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ní ọkùnrin Jésù àti wá lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè ní orúkọ Jésù, ẹ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti ọkọ̀ ni mo béèrè ní orúkọ Jésù, ẹ gbé wọ̀ mí lójijì. Ó yá, àní gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, ilẹ̀ mi, ilé mi, àní àwọn owó mi, àní gbogbo tí ń ṣe irinṣẹ́ ayọ̀ mi, gbogbo, àní gbogbo tí ń ṣe ìbùkún mi àti ìgbẹ́ mi, tí ẹ mọ́ ògo àwọn ìran ìṣáájú tí ó kórè tí wọ́n lè tọ́jú kúrò ní. Ẹ̀yà gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbé fún ní orúkọ Jésù. Láì mú ìnira kan nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn. Àní gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbé fún pátá ní orúkọ Jésù Kristi. Àkòsí mi kẹ́lẹ́ mú ìnira kan dání. Àní orúkọ Jésù, ẹ̀yà kìí ṣe kó di gbé nìkan, àní kó tó wà mọ́ di lílò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, tuntun àti ìdẹ̀ra àti ìdùnnú, àní nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn Ọlọ́run alààyè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi wá gbé wọ̀ mí lórúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, ìṣòro, ìṣerere mi gbọ́ pátá, àní ìbùkún mi àti àṣeyọrí mi, àti mọ́ ògo àwọn ará ìṣáájú ẹ̀kọ́ tí orí lóòótọ́ fi kún ni. Gbogbo àní kò di gbé fún pátá ní orúkọ Jésù Kristi. Àní nínú ayọ̀ àti àlàáfíà ìfọkànbalẹ̀ àti ẹ̀mí gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di lò fún pátá. Àní nínú ayọ̀ ìfọkànbalẹ̀ àti àlàáfíà àti ẹ̀mí gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di lò fún pátá. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú ìrìnàjò gbogbo, nínú gbogbo tí wọ́n máa ṣe ìkórè ayọ̀ tí ò lẹ́gbẹ́, tí ò ní dùn, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti wá ti ẹ̀bùn rẹ̀ bùkún láti òkè wá ní ànító, ní àníṣẹ́kù, ó yá kó mọ́ di kíkó fún mi. Tó bẹ́ẹ̀ tí àì kò ní sí láti gbà á.
Tí gbogbo ayé sì mọ̀ fi orúkọ rẹ pè mí pé lóòótọ́ àti lódodo ẹni bùkún fún látọ̀dọ̀ Ọlọ́run lèmi ṣe. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní orúkọ Jésù, gbé wọ̀ mí ní àkọ́tún àti wọn lọ. Bá tí wọ́n kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju àti wọn lọ. Ìwọ Ọlọ́run olùkórè ayọ̀, olùkórè tuntun tó dájú lọ, bàbá àríkọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju àti wọn lọ sẹ́. Olúwa, àrí ní ọ̀tún tuntun àti wọn yà kí tó bọ̀ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù. Ní àrí tó ní ẹ̀ṣọ́ ní àní àkùnrin dàsílẹ̀, àrí kórè ayọ̀ tó fọ́pọ̀, èrè ayọ̀, èrògo, ìbùkún rẹ̀, ìgbéga, ìṣológo àti gbogbo ṣiṣẹ́ ìbòrò pípé láti ọ̀pọ̀lọpọ̀ láti tó lẹ́sẹ̀ tó bẹ̀ jẹ́ ìkùnrin sí láti gbà. Àní kórè ayọ̀ tó kún fọ́pọ̀lọpọ̀, ìgbéga gbogbo, ayọ̀ gbogbo látòkè láti orí tẹ̀mí mọ́ wa láti wọ́n lára èyí tí ayé mi ó túbọ̀ bọ̀ kún fún ògo àti ológo rẹ̀ tí wọ́n lọ, tí gbogbo ayé ó sì lè mọ fi orúkọ rẹ pè mí pé lóòótọ́ àti lódodo alábùkún fún látọ̀dọ̀ Ọlọ́run alààyè ni wọ́n mọ̀ ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún orúkọ Jésù, àgbéwọ̀ mi lójijì. Ìkórè ayọ̀ àrítọ́ ìṣẹ́ka ní ọkọ̀ tó bẹ̀ jẹ́ ìkùnrin sí àgbẹ̀dẹ bíi pé àní àmọye gba àwọn náà gba àwọn ènìyàn, àní wọ́n túbọ̀ ń jàǹfààní rẹ̀, èyí jẹ́ pé ayé ẹ̀rí rẹ̀, ayọ̀, ògo yóò túbọ̀ jẹ́ ìbò jẹ́ tirẹ̀ nípasẹ̀ títí wọn náà. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa bàbá, ní orúkọ gbé wọ̀ mí lójijì. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo nínú àjọ gbogbo, àní tútù àti wọn ìkórè ayọ̀ tó ga tó tóbi tó lè gbé tó ní wọn, ọ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àní kórè ayọ̀ tó kún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún rẹ̀, ìgbéga, ìṣòro ìdálọ́ rẹ̀ nínú gbogbo tí wọ́n bá ṣe. Bàbá, àní kórè ayọ̀, ìkórè tó kún fún ògo àti ìbùkún àti ìgbéga tó rí gbogbo, ìgbéga gbogbo, àṣírí gbogbo, ẹ̀rí ayọ̀ tó lógo tó ga tó gbogbo ní àní tó dá ìṣòro náà ọkùnrin ṣe tó bẹ̀ já ìkùnrin ṣe ìgbà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn tèmi pé àmọ́ ìkórè àjọ pé àní agbẹ́yẹ gba àwọn èèyàn wọ́n mọ̀ jẹ nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gbà yípadà rẹ̀, ògo yóò sì mọ̀ jẹ́ tìbò yẹ jẹ nínú ayé tiwọn náà. Bàbá ya kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára, kún fún ẹ̀mí, kún fún agbára, àní kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Jésù Kristi ọmọ Dáfídì, ẹ ṣàánú fún mi. Ọwọ́ ọ̀tún wa agbára yín dà, ẹ gbé lé mi lórí, ẹ súre fún mi. Ayé mi kó túbọ̀ mọ fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ nínú ògo lọ. Ayé mi kó túbọ̀ mọ fọ̀, kó túbọ̀ mọ fò, kó túbọ̀ mọ gbinlẹ̀, kó túbọ̀ mọ gbòòrò sí nínú ògo ju bó ṣe fọ̀ gbinlẹ̀ lọ. Ẹ̀rí ayọ̀ mi tó lógo tó ga jùlọ, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní buyọ̀, kó bẹ̀rẹ̀ sí farahàn láti sísìn ara lọ, kí gbogbo ayé bẹ̀rẹ̀ sí ti pàṣẹ mi ní orúkọ ológo pátápátá wípé lóòótọ́ àti lódodo ẹ̀yin lọ́lọ́run, lẹ́yìn yín kò sọ́lọ́run kankan mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Jésù Kristi ọmọ Dáfídì, ayé ẹ ṣàánú fún mi. Ọwọ́ ọ̀tún wa agbára yìí ni mo béèrè fún bàbá. Ọwọ́ ọ̀tún wa agbára yìí ni mo béèrè fún ọ. Àní ọwọ́ ọ̀tún wa agbára yìí dá ní ìṣẹ́ ọkàn ya, ẹ gbé lé mi lórí. Ọ̀yá, ẹ súre fún mi. Àní ẹ gbé lé mi lórí, ẹ súre fún mi. Mo ní ẹ gbé ọwọ́ ọ̀tún wa agbára, àní ẹ gbé lé mi, ẹ súre fún mi. Ayé mi, ọ̀yá, àní kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, àní ju bó ṣe fọ̀ nínú ògo lọ. Ayé mi, àní kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀, kó bẹ̀rẹ̀ sí gbòòrò, kó bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo ju bó ṣe gbòòrò lọ. Ògo ayé mi, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní búyọ bó ṣe búyọ lọ. Àní ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ̀ bó ṣe fọ̀ lọ. Ó àní ògo tẹ̀yìn dábọ̀ mi, ọ̀yá, àní kó bẹ̀rẹ̀ sí di mímọ̀ fún gbogbo ayé ju bó ṣe di mímọ̀ lọ. Bàbá, àní ayé mi kó bẹ̀rẹ̀ sí fò, kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀, kó bẹ̀rẹ̀ sí gbòòrò ní ògo. Ayé mi, àní kó kúrò ní ayé rẹ̀ pátápátá ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú o, Jésù Kristi ọmọ Dáfídì, ọ̀yá, àní ní iṣẹ́ lọ́kọ̀, ẹ ṣàánú fún mi sẹ́. Ẹ gbọ́wọ́ ọ̀tún agbára ilé lórí, ẹ súre fún mi. Ire ìtẹ́ ìsúfẹ́ nìkẹ́ni kankan rí, ire tẹ́ gbogbo ọkọ̀ tí kò gbọ́ rí, ire tẹ́nu òròyìn rẹ̀ rí, àní ire tó jò rí lórúkọ Jésù, ẹ súre fún mi bàbá lórúkọ jùlọ. Ayé mi kó gbà yí padà rere pátápátá. Àní ohun gbogbo tí ṣe tèmi kó gbà yí padà rere pátápátá. Ìbùkún ọ̀tún láti wọlé tèmi kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi pátápátá. Ìgbéga ayọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi pátápátá. Ayé mi sí, àní iṣẹ́ mi, ilé mi, gbogbo ṣe tèmi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Àní kí bẹ̀rẹ̀ sí tún ògo bónú ògo. Ẹ̀rí ayọ̀ ògo mi kó bẹ̀rẹ̀ pátápátá lẹ́sìn sọ ní gbogbo ọ̀nà. Àní ẹ̀rí ògo ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí pátápátá. Èyí tí ó mú kí gbogbo ayé kó bẹ̀rẹ̀ sí ti pàṣẹ yìí, àní gbogbo ayé pàṣẹ mi yorùkọ ní ògo. Àní tí mo ti mọ fi orúkọ Ọlọ́run, ẹ̀yà orúkọ yẹn Ọlọ́run àyẹ̀ pè mí nígbà gbogbo lóòótọ́ àti lódodo ẹ̀yin ni Ọlọ́run, àní ẹ̀yin kò sọ Ọlọ́run kankan mọ́. Bàbá, àní Ọlọ́run àyẹ̀ Jésù Kristi mọ́ nínú àánú àti oore-ọ̀fẹ́ tó kẹjọ. Àní gbọ́wọ́ ọ̀tún agbára ilé mi, ẹ súre fún mi bàbá, àní ẹ súre fún mi ẹlẹ́dàá, àní ẹ súre fún mi o, àní ẹ súre fún mi. Ire àtòkè àtúntẹ̀ mọ́ ni mo bẹ̀ fún ẹ súre fún mi ní orúkọ Jésù Kristi, àní ẹ súre fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ní ìṣera yín lọ́kan, ọwọ́ ọ̀tún wa agbára yín, ẹ fi dì mí lọ́wọ́ ọ̀tún mú. Ẹ súre fún mi, ẹ yá, ẹ bẹ̀rẹ̀ sí fà mí sókè, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga ní gbogbo ọ̀nà mi. Ẹ bẹ̀rẹ̀ sí fà mí sókè, ẹ bẹ̀rẹ̀ sí mú mi ta ní gbogbo ọ̀nà mi.
Ẹ mú mi kúrò ní ipò ìlẹ̀lẹ̀, ẹ mú mi lọ sínú ògo níbi gíga. Ẹ jẹ́ kí èmi náà kí n bẹ̀rẹ̀ sí ní pàṣẹ, kí n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nínú ògo níbi gíga. Ìtorí pé ọ̀rọ̀ yín sáà ní wípé kí ni èmi yóò mọ sọ̀rọ̀ nínú ògo ni, nítorí pé ẹ̀yin dá mi tògótògó ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ní ìṣèrà yìí lọ́kàn, àní ẹ di ọwọ́ ọ̀tún mi mọ́. Ọwọ́ ọ̀tún agbára yìí ní orúkọ Jésù, ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ sí fà mí lọ́wọ́ sókè. Ọwọ́ ọ̀tún agbára yìí ni mo bẹ̀rẹ̀ fẹ́ fi di ọwọ́ ọ̀tún mi mú. Ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ sí fà mí lọ́wọ́ sókè ní orúkọ Jésù. Àyẹ̀ bẹ̀rẹ̀ sí gbé mi ga, àyẹ̀ mú mi kúrò ní ipò ìlẹ̀lẹ̀, àyẹ̀ mú mi kúrò ní ipò ẹ̀yẹ, ẹ̀yà àyẹ̀ mú mi lọ síbi gíga, àyẹ̀ mú mi kí n bẹ̀rẹ̀ sí fọ̀, kí n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú ògo níbi gíga sẹ́. Èyí tó pé sáà ti fi jẹ́ múlẹ̀ wípé kí ni ẹ̀yin dá mi tògótògó ni, àní ẹ̀yin ọkọ̀ dáyà kankan mọ́ mi ò ṣe iṣẹ́ pẹ̀lú kì í ṣe tẹ̀bí èmi iṣẹ́ yẹn bí kò ṣe pé ẹni òkè ní orúkọ Jésù Kristi. Àyìn ní ìṣẹ̀lẹ̀ ayọ́kan ọba bá Ọlọ́run àánú Jésù Kristi, wọ́n ọmọ Dáfídì, àní ẹ ṣàánú fún mi. Ọwọ́ ọ̀tún agbára yìí ní ìṣẹ̀lẹ̀ kan yẹn fi dì mí mọ́, ọ̀yà àní ẹ fi fà mí lọ sókè níbi gíga nínú ògo dídó lá, àní kí bẹ̀rẹ̀ sí ní pàṣẹ, kí bẹ̀rẹ̀ sí ní fọ̀hún, àní kí bẹ̀rẹ̀ sí fòun nínú ògo sẹ̀, àní nínú ògo dídó ládùúgbò, àní kí bẹ̀rẹ̀ sí yan fada ó, àní orúkọ Jésù Kristi, ọwọ́ ọ̀tún agbára yẹn fi dì mí mú sẹ̀, àní ẹ fi gbé mi lórí sókè, àní ẹ fi gbé mi ga. Ètò pé ọ̀rọ̀ àti wípé kí ni orí lè bí ọmọ jẹ́ láyè bí kì yóò jẹ́ èbí ọmọ lékè sáà ni nígbà gbogbo ọjọ́ gbogbo ọjọ́ bẹ́ẹ̀ ni àṣírí yóò mọ̀ jẹ́jẹ́ nígbà gbogbo ní gbogbo náà. Bàbá, àní ọwọ́ ọ̀tún agbára yìí dá orúkọ Jésù, Jésù Kristi, àní iṣẹ́ ọkọ̀ nínú àánú yín, ọ̀yà àní ẹjọ́ ọwọ́ ọ̀tún mi mú, ọ̀yà ẹ gbé mi lórí sókè, àní ẹ gbé mi lórí sókè, àní ẹjọ́ ọwọ́ ọ̀tún mi mú, àní ẹ bẹ̀rẹ̀ sí fà mí, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga, ẹ bẹ̀rẹ̀ sí mú mi ṣàṣírí ayọ̀ òrèrè pápátá, ayọ̀ gbogbo wọ́n bẹ̀ jẹ́ tèmi ní ìgbẹ́ga kó bẹ̀ jẹ́ tèmi, àní àṣírí gbogbo yà kó bẹ̀ jẹ́ tèmi ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún agbára mo béèrè fún ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú Jésù Kristi, ọmọ Dáfídì, àní ẹṣẹ́ ọkọ̀ ẹ̀yẹ ṣàánú fún mi, ẹ di ọwọ́ ọ̀tún mi mú o pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára yín sẹ̀, èyí tí ń ṣe láti ń ṣe orí ayọ̀, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga, ayé mi kó bẹ̀rẹ̀ sí gba ìyanu ayọ̀ tó lógo jùlọ, ìgbéga tó lógo jùlọ, àní ẹ̀ṣẹ̀ tó lógo jùlọ ní orúkọ Jésù nípa agbára àti Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìjẹ́ mo pa láṣẹ ni nípa àánú Ọlọ́run alààyè tó ga tó ta jùlọ. Mo pa láṣẹ nípa àánú Jésù Kristi, nítorí pé mo ti rí wọn gbà, a sì ti dá mi láre, ìdálẹ́bi kò ṣe fún mi mọ́. Ní orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, àṣeyọrí mi, ìrẹ́rìn pátápátá tẹ́ mọ́ ti ògo àwọn ìran ìṣáájú tí wọ́n ti kú tó yẹ kí wọ́n lò tí wọ́n rí lónìí. Yá, ẹ padà sínú ayé mi. Èmi oníkan tí mo níyìn ni mo níyìn. Ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi láì múnira kankan dání. Ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn. Èmi ti rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run, mo sì ti rí àánú gbà lọ́dọ̀ Kristi Jésù. A ti dá mi láre, ìdálẹ́bi kò sí fún mi mọ́. Gbogbo ìkólọ́jọ́ pípẹ́ mi, mo pàṣẹ ni, ọ̀yá ẹ padà sínú ayé mi. Ibi yòówù kò wù kẹwàá kankan mi tẹ mọ́tò ògo àwọn ọ̀rẹ́ ṣàjọ, àní ẹ kúrò níbi tí ẹ padà sínú ayé mi. Ohunkóhun tó bá wà lójú ọ̀nà láti ṣe ìdíwọ́ àtìná fún yín, ẹ run wọ́n run tútútú, nítorí pé kò sí agbára kankan lórí wọn, wọn ò ní àṣẹ kankan lórí ayé yín, nítorí pé èmi oníkan tó nìkan ni mo sọ̀rọ̀ tí mo ń pàṣẹ. Ọ̀yá gbogbo tọ́lọ́run dá pátá, ẹ kọjá lọ sí gbogbo tẹ́tọ̀ mi wà, ẹ bẹ̀rẹ̀ sí gbà fún mi pátá. Ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Iṣẹ́ mi bẹ̀rẹ̀ sí fọ̀ fún mi nínú ògo. Ohun gbogbo tí ń ṣe tèmi, ó bẹ̀rẹ̀ sí já sí rere. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í ṣàbà. Ẹ gbọ́ ohun gbogbo tí ṣe ògo mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi, ire mi, ẹgbẹ́ga àti ṣe rere bábá gbogbo. Ó àìtẹ́ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú ẹkún wòlò tí mo rí tí wọ́n ti kó ni. Ní orúkọ Jésù Kristi, mo pa láṣẹ. Ọ̀yá àyè mo ti rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run aláṣẹ. Àní kò sí ìdálẹ́bi àbí ìyọ̀nìdára kan fún mi mọ́. Àní mo ti rí àánú gbà àní lọ́dọ̀ Jésù Kristi. Àní ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà mo pa láṣẹ ni, ọ̀yá ẹ kúrò níbi tí ẹ padà fún ẹbẹ̀ sí ìdílé òfin mi. Nípa àṣẹ àti tó wà nínú agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Ǹjẹ́ mo wọ́dún májẹ̀mú àtagbára Ọlọ́run alààyè lọ, èyí tí kì í yẹ, èyí tí kẹ́nikẹ́ni tí kì í dání lára. Ní orúkọ Jésù, mo wá pa láṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ. Ní orúkọ Jésù Kristi, àní gbogbo tí ṣe ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, ìṣeré mi, gbogbo. Àyè tẹ́ mọ́ ògo àwọn ọ̀rẹ́ ìṣáájú ni, àyè tí wọ́n ti kú tí wọn ò rí lóde. Ní orúkọ Jésù, ẹ padà sínú ayé mi báyìí. Ẹ kúrò níbi tí wọ́n, ẹ padà sínú ẹbẹ̀ sí ìdílé òfin wa. Àyè kúrò níbi tí wọ́n, ẹ padà sínú ẹbẹ̀ sí ìdílé òfin wa. Nítorí pé èmi ò ní nǹkan tó nìkan, àyè ni mo ń bá yín sọ̀rọ̀ tí mo ń pa láṣẹ fún yín. Èmi ò dábàá bẹ́ẹ̀ ni kì í ṣẹ̀bẹ̀. Ǹjẹ́ ohun kan wà bí àbí ẹnìkan bí àbí agbára kan wà bí tó sọ pé òun fẹ́ jẹ́ ìdíwọ́ àtìyàn fún yín pé kò sí ibi kankan tẹ́ ẹ lọ? Mo pa ní àṣẹ ní orúkọ Jésù, ẹ kọlù ẹ lọ.
Olúwa tún tuntun, nítorí pé kí ni? Jésù ti wá sáyé, ó ti wá láti irú, ó ti ṣe ohun gbogbo ti ṣe ṣókùnkùn lọ yẹ pé o kò ní àṣẹ àtagbára kan lórí ayé yín. Ní orúkọ Jésù, ẹ kọlù ẹ lọ, Olúwa ẹ wọ́n tó ní orúkọ Jésù Kristi. Ǹjẹ́ àní pátápátá láì kú ẹyọ kan, gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣírí mi, gbogbo àní gbogbo tí ń ṣe àṣeyọrí mi, àyànmọ́ mi, àní tí mọ́ tí ògo àwọn ọ̀ràn ìṣàjọ ẹgbẹ́ òtún wọlé òtún kò ní pátápátá, àní kò ní bí ẹ padà sọ ayé mi nínú ayọ̀ àti àlàáfíà àti ìfọkànbalẹ̀ àti ìtura àti ẹ̀mí gígùn. Ẹ̀yà ẹ̀dínlò fún mi pẹ̀lú àṣẹ àìtọ́ wà nínú agbára ọ̀rọ̀ Ọlọ́run. Àrùn mọ́ pàdé àṣẹ mi ò dára ní orúkọ Jésù, nítorí pé àti fi agbára àti àṣẹ fún mi àyè láti mọ pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè àti rí àmì padà ní iye kan ìtí kìí tí kìí tí kìí tí bàjẹ́, tí kò dábọ̀, tí kò dábọ̀, tí ẹ̀jẹ̀ Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní gbogbo tí ṣe ṣùgbọ́n pátá àní ó ti rúdà nípa ìfarahàn Kristi Jésù. Ìdí mo ṣe pàṣẹ, ọ̀yá gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ire mi, ayé mi, àṣìdá gbogbo, ọ̀yá ẹ kó níbi tí ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí lò fún mi. Ẹ wá gbọ́ ohun gbogbo tí ń ṣe Ọlọ́run dá pátá ti ṣe ọwọ́ Ọlọ́run, ẹ kọjá lọ sí gbogbo tí ẹ̀tọ́ mi wà, ẹ kọjá sí gbogbo tí ire mi wà, ẹ kọjá lọ sọ́wọ́ ẹnikẹ́ni yòókù, ẹ lọ́mọ gbà fún mi tèlé tèlé ní orúkọ Jésù. Gbogbo kọ́lọ́ pátá, ẹ lọ́mọ kó àpàdà fún mi ní orúkọ Jésù Kristi, ìtọ́ pé àánú Ọlọ́run ló ń fọ̀ lórí ayé mi sẹ́. Èmi ti bọ́ lógbó tí ìsìnà èmi ò ní ìnira kankan mọ́. Àní èmi ti rí ojú rere gbà lọ́dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ Jésù Kristi. Èmi ti rí àánú tó ga tó tayọ gbà lọ́dọ̀ Ọlọ́run àti Jésù Kristi. Àní orúkọ Jésù mo bá ṣe ọ̀yà ìrì ayé gbogbo ya bẹ̀rẹ̀ sí wọ́n tèmi nínú ayọ̀ àtàlẹ́fà tèmi gbogbo àyà ìgbéga bẹ́ẹ̀ ṣe tèmi, àṣírí bẹ́ẹ̀ ṣe tèmi, orí bẹ́ẹ̀ ṣe tèmi. Ayé mi ò tún mọ ikú àdámà tì ní àmọ́ bẹ́ẹ̀ ni orúkọ yí padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí tá a kọ nípa ti tèmi ni wípé ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ wá ní mọ̀rígbà ní gbogbo ọjọ́ ayé mi. Àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti Síónì wá ní mímọ̀ rí gbà ní gbogbo ọjọ́ ayé mi. Ló jẹ́ ká sọ nípa tèmi wípé ó da òróró lé mi lórí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀ níṣojú àwọn ọ̀tá mi, ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀. Bẹ́ẹ̀ ni ire àti àánú ni yóò mọ̀ tọ̀ mí lọ lọ́jọ́ ayé mi gbogbo. Ẹ̀rí dájú ni èmi ó sì mọ gbé Olúwa láti mọ ìyẹn Olúwa nígbà gbogbo. Gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíjà mi fún mi sẹ́. Ó láti àkókò lọ, yá ẹ̀rí ayọ̀ mi tó lógo tó ga jù yá kó bẹ̀rẹ̀ fún mi sẹ́. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí buyọ̀, kó bẹ̀rẹ̀ sí mi gbogbo àgbáyé pápátá láìsí àìdárí tàbí ṣùgbọ́n àbí ìdíwọ́ kankan mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. A ti kọ́ o, a ti fìdí rẹ̀ múlẹ̀, ẹnikẹ́ni ò lè yí padà mọ́. Ohun tí a kọ́ nípa tèmi láti ọwọ́ Ọlọ́run alààyè wa, òun náà ni wípé kíni Ọlọ́run dàbí tògótògó lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àní èrò rere àfẹ́ ló ní sí mi lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Òun dàbí láti mọ gbìn, láti mọ gbò, láti mọ jẹgàba, láti mọ ṣe olóríire nígbà gbogbo ni. Láti fi láti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kíni ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti ibi mímọ́ wá èlèmí ọmọ nígbà ní gbogbo ọjọ́ ayé mi. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run láti ṣe olúwa èlèmí ọmọ nígbà ní gbogbo ọjọ́ ayé mi. Èyí ni ohun tí a kọ́ nípa ti tèmi, ẹnikẹ́ni ò sì lè yí padà, kò sì lè bàjẹ́ pẹ̀lú. Nítorí pé Ọlọ́run jẹ́ olóòtú àti olódodo sí ọ̀rọ̀ rẹ̀ gbogbo. Ìsí mo ti pa láṣẹ ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ ayọ̀ oníròyìn àmì, ọ̀yá ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíjà mi fún mi sẹ́, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíjà mi fún mi sẹ́, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíjà mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ̀rí rere ayọ̀ mi tó ga tó lòyà kó bẹ̀rẹ̀ láti ṣiṣẹ́ lọ. Àrí rere ayọ̀ mi tó lẹ́ga tó lógo jọ tí yóò mi gbogbo ayé kó bẹ̀rẹ̀ láti ṣiṣẹ́ lọ. Ọ̀yá ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo ju sí fọ̀ nínú ògo lọ. Àní ìgbéga kó bẹ̀rẹ̀ sí jẹ́ ti mo jẹ́ tèmi lọ. Oríire ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí jẹ́ ti mo jẹ́ tèmi lọ. Ọ̀yá àní ìrànlọ́wọ́ ayọ̀ tó tó láti bí mi láti sóní wa. Ọ̀yá àní kí n bẹ̀rẹ̀ sí ní gbà àtìlẹ́yìn Ọlọ́run láti sóní láti bí mọ́ nígbà gbogbo. Ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní wọn gbà nígbà gbogbo. Oore ayọ̀ ọ̀yá kó di ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe báyìí. Ọ̀yá kó di ìrọ̀rùn fún mi ní orúkọ Jésù Kristi. Àní kó di ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe báyìí ní gbogbo ọ̀nà. Ìgbéga ayọ̀ oore gbogbo ọ̀yá kó bẹ̀rẹ̀ sí tèmi. Àní ẹ̀rí ayọ̀ ògo tó ga tó tóbi yọ nípa tèmi ọ̀yá kó bẹ̀rẹ̀ sí fún mi nípa agbára àṣẹ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ ìmọ̀ ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ jíjà mi fún iṣẹ́. Àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ jíjà mi àṣẹ ni ó àní kì í ṣe ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ jíjà mi fún ní orúkọ Jésù Kristi. Èmi ti rí àánú Ọlọ́run gbà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ajagun àti aṣẹ́gun ni mo jẹ́. Nípa ẹ̀jẹ̀ Jésù Kristi mo rí ìṣẹ́gun. Bólúwa jẹ́ tèmi, èmi kì yóò ṣubú. Nítorí kò sóhun tó lè borí agbára rẹ̀. Aṣẹ́gun ni mí nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún mi ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni bàbá ń fẹ́ dẹ́ṣẹ̀, síbẹ̀ ó wá ó jọba. Èmi ju aṣẹ́gun lọ, èmi ju Aṣẹ́gun lọ. Èmi ti ju aṣẹ́gun lọ. Ta ni ẹni náà? Ìjọba wo ni? Agbára wo ni? Ìgbìmọ̀ wo ni lọ ń sọ wípé o kò ní jáwọ́ lọ́rọ̀ ayé mi, tó ń sàn túra mu, tó ń sàn jáporo wípé àní dandan dandan, àfi kó bá tèmi jẹ́, àfi kó dá mi, àfi kó mọ fojú orí mi ṣòfò, àbí ohunkóhun kan tí ń ṣe ti tèmi? Gbọ́, àánú àti oore ọ̀fẹ́ ká kúrò lórí ayé yín àti ilé àtọ̀nà àtìjọba àti ìgbìmọ̀ yín gbogbo pátápátá. Àánú àti oore ọ̀fẹ́ ká kúrò. Ọ̀yá, ẹ run dànù, ẹ ṣòfò dànù, àní ẹ ṣègbè dànù gẹ́gẹ́ bí Fáráò ṣe ṣègbè dànù nínú òkun. Ẹ lọ ṣègbè dànù gẹ́gẹ́ bí àní àwọn tí wọ́n dìtẹ̀ sí Daniel láti sọ tìrò òkè náà àti àwọn àtìlẹ́ wọn sí inú. Ọ̀yá, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín, ọ̀yá, ẹ lọ run dànù, ẹ lọ ṣòfò dànù. Àánú sí dànù kúrò ayé, oore ọ̀fẹ́ sí dànù kúrò lórí ayé yín. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú ti ṣàánú ayé mi, àní ó ti dàbí láre pátápátá, ìdálẹ́bi kan kò ṣe fún mi. Àní Ọlọ́run àánú ti ṣàánú ayé mi, ó ti rà mí padà ní iye kan èyí tí kì í díbàjẹ́, tí kì í dínkù lábùlà, tí kò lábàá, tí kò lẹ́gbẹ́, tí ò lójú wọn sínú òmìnira tí ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ó àní ìdálẹ́bi kan kò ṣe fún mi mọ́. Bẹ́ẹ̀ ni àní mi ju aṣọ tó daṣẹ́gun lọ. Jésù Kristi ọmọ Dáfídì, àní ó ti ṣàánú fún mi, àní ó ti dàbí láre, àìní ò ní èbìdì ẹ̀yìn èmi ò kò sí ìdálẹ́bi kankan fún mi. Ogun, ègún, èpè àti májẹ̀mú kan àti gbogbo agbègbè kò ní pàtàkì pẹ̀lú mi. So fún ìdí èyí, nínú Jésù Kristi, nípa ẹ̀jẹ̀ rẹ̀, àní mi ju aṣọ tó daṣẹ́gun lọ, alágbára tó dagbára lọ. Àní àìbí jẹ́, àní ẹ̀mí mo di orí, àní mo jẹ́ ní òkè, èyí tẹ́nikẹ́ni kì í yọ lọ́rẹ̀ àbí náírà àbí tá kì í gbógun tì mọ́. Èyí tí máa ṣe sọ nípa títí gbogbo ẹnikẹ́ni yòówù kò wù kẹ́ jẹ́, ìgbìmọ̀ yòówù kò wù kẹ́ jẹ́, agbára yòówù kò wù kẹ́ jẹ́ ní àní tó pàṣẹ àti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni yòówù tó bá yọ mi ọdún, àní kò wù kọ́ mọ́ ọdún ẹ̀jẹ̀ kó sì gírí àìdànù kúrò. Ẹ lọ ṣòfò dànù. Àánú àti ìrẹ̀fẹ̀ sí dànù kúrò, àní orúkọ ẹ lọ ṣòfò dànù. Ètò pàṣẹ àti kọ́ nípa tèmi pé ẹni yòówù kò wù kọ́ jẹ́ tó bá yọ mi lẹ́nu, àní kó mọ òru dájọ́ tẹ̀lé, àní kó sì di gígé dànù pátápátá ní orúkọ Jésù Kristi. Ta ni ẹni náà? Àní ta ni ẹni náà? Ta ni ìgbìmọ̀ náà? Ibo lẹ wà kọ̀ọ̀kan mi bí tí ẹ bẹ jẹ́ kọ̀ọ̀kan mi? Àní láti sọ pé àní kò sí tọ́jọ́ wípé ẹ kò lè jáwọ́, ẹ kò ní jẹ́ èyí láti mọ lépa mi níbi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi, àbí láti mọ fẹ́ kó àti ojú orí mi ṣòfò sẹ̀. Ó àní yóò orúkọ Jésù mọ pàṣẹ bí ọ̀dà lábàá o. Ya ẹrun dànù, ẹ ṣòfò dànù, àní ẹrun dànù, ẹ ṣòfò dànù, àti ilé àtọ̀nà àti gbogbo yín, àní àwọn tí wọ́n ń tẹ̀sẹ̀ láti sọ sínú òkè náà, àti ilé àtọ̀nà wọn gbogbo ẹ̀dá kó sínú òkè tí wọ́n sì ṣòfò dànù, tí wọ́n ṣòfò ẹ̀mí. Ọ̀yá, àní gbogbo ẹ̀ pátá, àní ẹ lọ ṣòfò dànù tílé tílé tí gbogbo nípa gbogbo. Èmi ò fẹ́ mẹni tẹ̀ ṣe, àní ẹ ṣòfò dànù, ẹ lọ́run dànù ní orúkọ Jésù. Àní ẹ ṣòfò dànù, ẹ lọ́run dànù ní orúkọ Jésù. Àní ẹ ṣòfò dànù, ẹ lọ́run dànù ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún àwọn ire tó lógo jù, tó tayọ jùlọ tí wọ́n tó ti fi sínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, fún ìfọkànbalẹ̀ ayọ̀ tí wọ́n tó ti fún mi nípa ti àlàáfíà, ìtùnú, ìtura, ìbísí àti láti bùsí tó mọ bùsí fún mi, tó mọ gbé mi ró, tó sì mọ bùkún mi lọ́pọ̀lọpọ̀, fún àánú rẹ̀ lórí ayé mi tí ó tún mọ farahàn bí ìfarahàn ìjẹ́ pé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, orúkọ rẹ̀ lára mi àwọn yóò mọ̀ ká. Ògo ní forúkọ rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe èyí fún títóbi àtagbára rẹ, ògo rẹ àti títóbi rẹ àti ìwà láàyè rẹ ọ̀tun tí wọ́n tún ti fi hàn ní ọjọ́ tòní, pàápàá jùlọ àní fún àwọn ọ̀rẹ́ tuntun mìíràn tí wọ́n tún ti ṣíṣú ní ayé mi, fún àwọn ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún fìdí rẹ̀ múlẹ̀ ní àkọ́tún ní ayé mi, àní láti mọ bójútó mi, láti mọ pa mi mọ́, láti mọ tọ́ mi, láti mú kí ojú kó túbọ̀ mọ́lẹ̀ sí mi lára, àní láti mú kí ìmọ̀lẹ̀ kó túbọ̀ wà lára mi, àní láti mọ túbọ̀ mọ ṣàánú fún mi tí mo ṣàánú fún mi lọ, àní láti mọ orí ìgbà ìbòṣe, láti mọ fún mi ní àlàáfíà kún bó ṣe fún mi lọ, láti mọ kí ìgbà ẹ̀kọ́ tó mọ̀ jẹ́ tì, láti mọ bùsí mi bó ṣe bùsí fún mi lọ. Olúwa, ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo àyè yóò mọ̀ gbà mí fún rere, èmi ọmọ lékèsè mi ó sì mọ̀ jáde. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Bàbá, ọmọ, ìmọ̀ gba ọpẹ́ àti ẹ̀yìn ayé rẹ. Bàbá, gba gbogbo ògo. Olúwa, gba gbogbo yìí. Èmi yìn ọ́ ológo, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Èmi yìn ọ́ ológo, Ọlọ́run ayé àjùlọ. Bàbá, ọmọ ṣé o, ológo jùlọ, ọmọ ṣé o, olóore ọ̀fẹ́, ọmọ ṣé o, ìbẹ̀rẹ̀ àtòpin, ọmọ ṣé o. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé títí ayé èmi ọmọ gbogbo ayé mọ̀ yorùkọ. Ìdí ni mo ṣe kí Olúwa síwájú àti ọ̀yà mọ̀ gba ògo lọ, ọ̀yà mọ̀ gba ìyìn lọ, ọ̀yà mọ̀ gbògo lọ, ọ̀yà mọ̀ gba ìyìn lọ, ọ̀yà mọ̀ gbògo lọ, ọ̀yà mọ̀ gba ìyìn lọ. Títí ayé lèmi ọmọ gbórúkọ rẹ ga, lèmi ọmọ yìn ológo ayé rẹ. Bàbá mi, mo ṣé, o ṣé, o ṣé, o ṣé. Aláàánú mi, ọmọ ṣé, olóore ọ̀fẹ́, ọmọ ṣé, ìbẹ̀rẹ̀ àtòpin, ọmọ ṣé. Ìjẹ́ lẹ́ẹ̀kan sí, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mò ń tẹnu mọ́ iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ, títóbi rẹ, ìwà aláyẹ, àtúbọ̀ sọ àìbòsí, láti mọ̀ fi bó ṣe fi hàn, láti mọ̀ fi tóbi rẹ bó ṣe fi hàn, láti mọ̀ náwó agbára bó ṣe náwó agbára lọ, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ fi wa mọ̀nà, láti mọ̀ bùkún ayé wa bó ṣe bùkún ayé, láti mọ̀ súre sún ayé bó ṣe súre sún ayé, láti mọ̀ kí ayé rẹ kó tó mọ̀ gba àyípadà bó ṣe, láti mọ̀ kí àlàáfíà ìgbà rẹ kó tó mọ̀ jẹ́ tẹ̀lé wa bó jẹ́ tẹ̀lé lọ. Olúwa, àgbà tó sọ agbára àti náà ìmọ̀ rẹ kalẹ̀. Olúwa, má ṣe fi wá sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Olúwa, láti mọ̀ fi wá Mọ̀nà ojoojúmọ́ àti múlẹ̀ bí ká lè di ẹni ìjọba ọ̀run, àní ká mọ̀ sí tẹni dànù ní nǹkan iṣẹ́. Olúwa túbọ̀ kọ́ wa, túbọ̀ tó wá tẹ̀lé wa, túbọ̀ fi tóbi rẹ̀ hàn bó ṣe fi hàn láti mọ̀ dá wa, láti mọ̀ ṣe wá lógo, kí ògo yẹn kó túbọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀. O ṣé Bàbá, torí pé ètí rí bẹ́ẹ̀, nítorí pé ògo sì jẹ́ tirẹ̀, ó sì mọ̀ jẹ́ tirẹ̀ títí ayé lámọ̀ ìlámọ̀ gbórúkọ ìyá àjọ bàbá gba wọn pé àti yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ògo ní f'Olúwa lókè ọ̀run lẹ́ẹ̀kan sí i, ọba tó dára sí ẹnì kọ̀ọ̀kan wa tó sì ṣe bẹbẹ nínú ayé wa nígbà gbogbo. Mo kí wa kú àdúrà, àdúrà ti gbà, ẹ̀rí ayọ̀ ló sì kù wá kù tá ò mọ̀ jẹ́ nígbà gbogbo. Lẹ́ẹ̀kan sí mo tún tẹnu mọ́ fún wa, ẹ jẹ́ kí a túbọ̀ mọ túnra mú, ẹ jẹ́ kí a túbọ̀ mọ béèrè fún àkọ́tún agbára lójoojúmọ́, nítorí pé Sátánì ojoojúmọ́ ló ń dọdẹ láti máa jẹ́ pé kí òun rí pé òun gbé wa ṣubú. So nípa agbára Ọlọ́run láti lè máa borí gbogbo àrékérekè Sátánì àti títí ènìyàn gbogbo pátá àti àrékérekè rẹ̀. Bẹ́ẹ̀ ni nípa agbára Ọlọ́run àyè láti lè máa borí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn nígbà gbogbo. Ó ṣẹ́gun lónìí kò túmọ̀ sí wípé ó ti ṣẹ́gun títí láéláé o. So ojoojúmọ́ lógun dìde láìsinmi àti láṣàárẹ̀, ṣùgbọ́n nípa agbára Ọlọ́run alààyè láti lè máa borí ogun, nípa níwà nínú òfin Ọlọ́run láti lè máa borí ogun ní orúkọ ti Jésù Kristi. Agbára Ọlọ́run alààyè kò sì ní fi wá sílẹ̀, ní ọ̀tún ní ọ̀tún yóò túbọ̀ máa pọ̀ sí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé ìyẹn ọjọ́ 2 èyí tí ó parí oṣù ní ọ̀sẹ̀ tí ń bọ̀ àti wọnú rẹ̀ lọ. Ìyẹn ọjọ́ 3 èyí tí ó bẹ̀rẹ̀ oṣù nínú ọ̀sẹ̀ tí ń bọ̀ náà ni òun náà wọ́n jọ tẹ̀léra wọn ni. So ẹ jẹ́ ká palẹ̀ mọ́ láti yin Ọlọ́run lógo bó ti tọ́ àti bó ṣe yẹ fún gbogbo oore rẹ̀ àti títóbi rẹ̀ nínú ayé wa, fún oore tó ṣe fún wa ní àìsinmi àti ní àṣà rẹ̀ ní ojoojúmọ́, nípa ẹ̀kọ́ rẹ̀ tó fi ń kọ́ wa, tó fi ń bọ́ wa ní ojoojúmọ́, nípa ìre tó sún sínú ayé wa lójoojúmọ́, fún agbára ọ̀tun tó ń gbé wa ní ojoojúmọ́, fún àánú rẹ̀ àti oore ọ̀fẹ́ àtọ́jú rẹ̀ èyí tó mú wa nígbà gbogbo, fún ìtọ́jú rẹ̀ àti ìpamọ́ rẹ̀ nígbà gbogbo, fún gbogbo tíṣe tíṣe wa tí ń ṣe lógo, fún àlàáfíà tí ò ṣe fúnra tí ò ṣe díyelé tí ń ṣe fún, tí ń fi fún wa lọ́fẹ̀ẹ́ lófò ní orúkọ Jésù. Kó tó di ọjọ́ yẹn àti ní ọjọ́ yẹn àti lẹ́yìn ọjọ́ yẹn, ìbùkún Ọlọ́run jaburata tí kò ṣe fo, tí ò ṣe ròyìn tán, a bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Alpha Omega, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ayérayé Baba, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n ń gbọ́ wa tí wọ́n ń wò wá, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Títí ayé la ó mọ̀ yàn, la ó mọ̀ gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, kí Olúwa kí ó bẹ̀rẹ̀ sí ní bùsí fún mi, fún ẹnì kọ̀ọ̀kan wa. Kí Olúwa kí ó bẹ̀rẹ̀ sí pa ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Kí Olúwa kí ó bẹ̀rẹ̀ sí mú ojú rẹ̀ kan mọ́lẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa lára. Kí Olúwa kí ó bẹ̀rẹ̀ sí ṣàánú fún wa lọ́pọ̀lọpọ̀ ju bá ṣe lérò lọ. Kí Olúwa kí ó bẹ̀rẹ̀ sí bojú wò, kí ó bẹ̀rẹ̀ sí bojú wò wá nígbà gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ní kíbi tá a bá wà lágbàáyé. Kí ó sì mọ fún wọn ẹnì kọ̀ọ̀kan wa ní àlàáfíà tí kò sí fúnra, tí kò sí, tí kì í díbàjẹ́. Báyìí ni wọ́n ó sì mọ fi orúkọ Ọlọ́run, kí wọ́n sì mọ fi orúkọ Ọlọ́run pè wá ní gbogbo ọjọ́ ayé wa. Àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo wa, k'Olúwa kó túbọ̀ mọ bùsí fún wa lọ́pọ̀lọpọ̀ ní ànító, ní àìṣẹ́kù, ní àní àkùnwọ̀nsẹ̀ ohun rere gbogbo. Àánú rẹ̀ àti ti Kristi Jésù á túbọ̀ mọ rí gbà ju àtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìjọba ọ̀run èyí tó ṣe pàtàkì jùlọ kò sì ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Agbára àti rere àti rere dé ìjọba ọ̀run, ọ̀rọ̀ ìfẹ́ tí Baba ìmọ̀ ó yọ̀ǹda rẹ̀ fún wa. Gbogbo ògo yóò sì máa jẹ́ tọ́lọ́run títí láé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Olúwa.
Àmín, àmín, àmín àṣẹ.